Gbogbo ń tẹ́ bá ṣe lẹ̀ ó gbà ó, gbogbo ń táwa bá ṣe là ó gbà. Lórí ọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel, gbogbo ń tẹ́ bá ṣe lẹ̀ ó gbà, dìyẹn mọ́ wọ́. Ẹ̀yin kan tẹ́ ń kílẹ̀ mọ́ mùsùlùmí, ẹ̀yà fọnúfọ́ra dépò wípé ọ̀rọ̀ rí báyìí, wọ́n ń pè yẹn ní Muyideen. Ṣé n tẹ́ ń retí ni pé kí ló wà yọ jáde sí i ká wá sọ pé kọ́ padà sí chọ́ọ̀chì? Ṣé n tẹ́ ń retí nìyẹn? Ṣé orí tiwa burú ní lẹ́kùn yẹn ni? Ṣé n tẹ́ ń retí ni pé kí ló wà yìí ká dá sí i ká wá jáde pé ah, Muyideen, ah, mọ́ fi ibi sówó rẹ̀, ẹ bá wa mú lọ chọ́ọ̀chì padà, ẹ jẹ́ kí Muyideen padà sí chọ́ọ̀chì, ẹjọ́ padà sínú àgbàlá? Ṣé ẹ mú nǹkan ni àbí tí wọ́n ní ẹ fi wẹ̀ lẹ́mu? Ẹ wá fẹ́ máa dá sí i torí pé ẹ ti mọ̀ pé bọ́yá tẹ́ ẹ bá dá sí i, àwọn èèyàn lè lérò pé ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ fífún àwọn òpin ara wa lélẹ́yìí, ẹ pàdé pẹ̀lú Allah báwa ló ti pàdé ẹ̀. Muyideen yóò pè wá, tẹ́ bá lérò pé yóò padà fi ibi sú wa kò ní for the first place tí àwọn òun gẹ́gẹ́ kọ́ ló pè wá, kò pè wá pé ẹgbọ́n dá sí, àwa la dá sí, àbá wa kò bá wa fi ibi sú wa, ìta afẹ́ la rí abẹ́lẹ̀ tàṣe. Muyideen lórí kan tó fẹ́ fi sanwó ni ìtawà retí ni lọ́dọ̀ Allah. Sẹ́rí bí tẹ́ ti ṣubú rèé, man kana yu'minu billah wal yawmil akhir falyaqul khayran aw liyasmut. Ẹ̀yin ká fẹ́ máa wọlé torí pé ẹ mọ̀ pé ẹ fẹ́ dá sí ẹ, ó yẹ ká dá sí torí pé ọ̀rọ̀ yẹn ó ti fẹ́ máa bu àbùkù káwa mùsùlùmí. Ta ló dáàbò ẹ̀? Ṣèbí tọ́mọ bá dáná ní kálukú fi ló kọ lọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀rọ̀ wọlé fẹ́ sọ lágbègbè ọ̀rọ̀ yìí láti fi pílísì àwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí? Ṣé wọ́n gba ti ń tẹ́lẹ̀? Ṣé àwọn kírísítẹ́nì, ṣé wọ́n fẹ́ máa bú àwọn mùsùlùmí? Ta ló dáàbò ẹ̀? Ta ló bú ọ? Ta ló dáàbò ẹ̀ bọnú ọ̀rọ̀? Ìṣòro tẹ́ ẹ ní rèé, àwọn ọba yìí nírú ìṣòro yìí. Tí Muyideen bá lóun fẹ́ máa lọ chọ́ọ̀chì, òun ṣe Islam, ìjẹ́ mùsùlùmí Muyideen òun ló jóríire fún, kì í kò ní túmọ̀ sáwà tiwa. Ìtawà ń retí lọ́dọ̀ Ọlọ́run lórí pé ó padà sínú Islam tí wọ́n bí sí ni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ pé la yahdi Allahu bika rajulan wahidan khayrun laka min an yakuna laka humurun na'am. Tẹ́nìkan bá tàtàrà rẹ̀ gbà Islam, ó lóore fún ọjọ́ kọ́ fẹ́ra nǹkan mi olówó iyebíye sí sàrà lọ. Nípìnlẹ̀ kìí ṣe gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, tẹ́ ẹ bá ṣe fídíò lórí ọ̀rọ̀ yìí la ready láti máa fún lésì, torí pé àwọn èèyàn kan bẹ wèrè làwọn tẹ́lẹ̀, àwọn tí ò ní túmọ̀, káwá jáde ká máa bá àwọn kan lésì. Èèyàn ẹ̀gbọ́n dábàá yìí náà sọ bọ̀tí ẹ̀yin tẹ́ ẹ bá ń lérò yìí pé bóyá ẹ̀yin sì pé ẹ fẹ́ dúró lórí òdodo, ń tẹ́ ẹ bá ti máa ń pa ẹ̀, ẹ má sọ sí sẹ́ni, kẹ́ ẹ má topic ẹ̀, kẹ́ ẹ má dá sí, kò bá pè yín, but kẹ́ ẹ má wá dá sí, kẹ́ ẹ má wá tún fi indirectly máa attack ọmọ yìí ẹ̀ Muyideen, àá Muyideen, kí ló dé tó bá Àgbàlá Gabriel ló kọjẹ́? Ṣé ó sojú èmi àti yín? Ẹ fún onímọ̀ràn ni pé ẹ̀yin kẹtẹ, ẹ̀yin tẹ́fẹ́ dá sí, ẹ̀ ń sọ pé àfa wa Àjígini, sẹ́kà Àjígini, à ẹ̀ mọ̀ ṣeun, torí pé àfa wa yìí náà sọ fún ọ pé kó bẹ̀rù Ọlọ́run, wípé ìgbà tẹ́ ẹ sọ pé àfa sọ pé kó bẹ̀rù Ọlọ́run, ẹ wá notice pé bóyá nínú ọ̀rọ̀ tí Muyideen sọ, irọ́ ń bẹ ń bẹ. Why tẹ́yìn òfin lè gba ọ̀rọ̀ tí Sheikh Àjígini ti sọ yẹn pé bẹ̀rù Ọlọ́run gẹ́gẹ́ bí voice of all Muslims in Yorùbá land, pé àfa wa Àjígini sọ pé bẹ̀rù Ọlọ́run lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel tó bá fẹ́ sọ? Tẹ́yìn bá padà wá fura yí pé ń padà ń pa irọ́ lóbi ọ̀rọ̀ yẹn, kì í ṣẹ̀bi àwa mọ́, torí pé a ti ní ẹnìkan tó kájú ẹ̀ nìyẹn. Tẹ́yìn bá wá fura pé níbi ọ̀rọ̀ rẹ̀, bóyá ẹ fura pé irọ́ kan bẹ́ẹ̀ ń bẹ̀, ọ̀rọ̀ yóò sojú èmi àti yín, ẹ̀ lè gbà pé rọ́ ni, ẹ̀ lè gbà pé òdodo ní sọ 100%. Kálukú wa máa dúró ní pẹ́tọ̀ ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni àní ń ta bá a ṣe là ó gbà ó, ìta wa bá a ṣe là ó gbà ó. Lórí ọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel, gbogbo ń ta bá jọ ṣe là ó gbà lè yẹn mọ́wọ́. Ẹ̀yin kan, ẹ̀yin ò lérò pé ọ̀rọ̀ kankan bẹ tẹ́lẹ̀ bí trend ń sìn bóyá lórí péjì yìí ju ọ̀rọ̀ Muyideen lọ. Ẹ wá fẹ́ sòdodo, tẹ́ ẹ bá sòdodo, tẹ́ ẹ bá gèlè táyé ń bẹ̀, ó ṣẹ̀ṣẹ̀.
Ẹ má gbẹ̀sà burú. Wáyé tí àfáà wa ṣẹ́kẹ̀ wa Àjígini, àfáà yìí kọ́ ni wọ́n rí Muyideen fún rẹ̀. Èmi ni mo pe àfáà Àjígini sínú ẹ̀ wípé Ìbàdàn lẹ́yìn wà, èmi ò sí Ìbàdàn. Ìgbà táyé wà Ìbàdàn yìí, tẹ́mi bá fẹ́ kú ní Ìbàdàn, agbọ̀dọ̀ rẹ̀ àfáà rẹ̀ kan tá a fà lé lọ́wọ́. Àfáà yìí wá interview Muyideen. Tẹ́ bá wá notice kankan bẹ̀, tẹ́yìn bá fẹ́ ṣe dáadáa, ìtọ́kù ní pé kẹ́ wá pe àfáà, bóyá kẹ́ pe àwọn àbí kẹ́ pè mí. Tẹ́yìn bá rí àwa gẹ́gẹ́ bíi pé aṣojú yìí la jẹ́ nínú ọ̀rọ̀ yìí. Wáyé tó jẹ́ jásí pé níbi ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ́wọ́ nísẹ́yìn, àti ráwọn sẹ́fì ọ̀ṣọ́ kan tí wọ́n ti lọ bẹ̀, ara àwọn mùsùlùmí tí wọ́n ti dá sí, àwọn míì ń pè mí, àfáà fọlọ́n sọ, ẹ̀yin náà sọ̀rọ̀ sí. Mo ní àwọn àfáà àwọn mùsùlùmí ti sọ̀rọ̀ sí, mo ní kò nídìí káwa tó sọ kankan mọ́. Tó bá jẹ́ pé ẹ̀yin bá rí wípé ọ̀rọ̀ tí ṣèkà àfáà wa Àjígini ti sọ pé bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin ti ní kọ́kọ́ kájú ẹ̀ tẹ́kẹ̀lá ìbẹ̀rù Ọlọ́run yìí làwọn sọ̀hábà máa ń sọ fúnra wọn. Wọ́n ní tí sọ̀hábà kan nínú àwọn sọ̀hábà Nábì Muhammad sallallahu alaihi wasallam tó bá sọ fún kẹ pé bẹ̀rù Ọlọ́run, tí bá ń fagbára kàga lọ́wọ́ ni bẹ̀rù Ọlọ́run, ẹ̀rù ó bà, ìgbà kan ló sì bọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀ pé èyí kí n bẹ̀rù Ọlọ́run. Lónìí tó bá sọ fún àwọn pé bẹ̀rù Ọlọ́run, dáwì ni pé wọ́n náà bẹ̀rù Ọlọ́run, má sì wá sí fún mi olórí kú yìí. Torí pé ẹlòmíì ń dá sọ̀rọ̀ yìí, mo sì ń bira mi léèrè pé sáwọn eléyìí sì ń kírun báyìí. Ẹ wá ń parabolate, ẹ lè go straight tó níbi ọ̀rọ̀ bàbá Kọ́lá Olóòtú, kẹ́ ẹ sọ pé kí ló bí tí Kọ́lá, kí ló bí tí àfa àwọn ṣẹ́kì wa Àjígini fi interview rẹ̀. Èmi mo pé ṣẹ́kì yìí pé wọ́n ti tó tà ẹ sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣebí ọ̀rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú sọ wípé wọ́n promise ẹ̀ ní 5 million, wọ́n promise ẹ̀ ní Maka, Maka kọ́, Afghanistan ni. Bàbá Kọ́lá Olóòtú ló bí yẹn. Iṣẹ́ tẹ́tẹ́ àwọn pé bàbá Kọ́lá Olóòtú, iṣẹ́ tí mo gbé náà yín, kí ló dé lẹ́yìn náà ń gà ní àwọn ẹ̀ wá ẹ̀ fẹ́ bàjẹ́ lọ́wọ́ ẹ̀, àmọ́ ẹ̀kún lákẹ́ bàjẹ́ kọ́lọ̀ wọ́n bínú sí yín. Iyì ayé lọ́jọ́ yín lọ́dún. Ẹ wá fẹ́ máa di ẹrù lórí Muyideen nìkan. Muyideen ṣe bọ́ ti gbà sílám, máa ṣayé ẹ lọ, fàgbàlá lọ́rùn lẹ̀, sáwọn fi lọ́rùn lẹ̀, sáwọn bloggers fi lọ́rùn lẹ̀. Ẹ fi rẹ̀ èèyàn tí ń dìfẹ́ndì Muyideen tí wọ́n wà lórí dáadáa lórí ọ̀rọ̀ Muyideen pé ha, ọ̀rọ̀ yìí ọ̀dà, ìṣẹ̀lẹ̀ yìí ọ̀bójúmọ́tò, wọn ò ju 5% lọ. Iye èèyàn àtàwọn mùsùlùmí dìdìrìn, àwọn tí wọn ò nítumọ̀, àwọn ẹ̀yà àwọn mùsùlùmí, ẹ má jẹ́ kí a ṣe ojú ṣáájú ẹ̀yin òpònú. Ṣebí táyìn bá rí àwa gẹ́gẹ́ bí mùsùlùmí, tẹ́ ẹ rí wa pé akájú ẹ̀, tẹ́yìn bá ní information kan pé tọ́ ẹ̀yà ìbọ̀lẹ̀ bọ̀rọ̀ yìí dé, ṣé ẹ ti ẹ jọ̀ọ́, ẹ dákun, à ń fura pé irọ́ fẹ́ máa jáde nínú ọ̀rọ̀ ẹ̀. Ìtẹ́yìn náà fura pé irọ́ ni níbi ọ̀rọ̀ òun, àwa náà fura sí i. Ó ní Muyideen ní broda Káyọ̀dé kan àbí Káyìndé ni, ìkànnì méjèèjì, Káyọ̀dé ọ̀ Káyìndé. Ó ní broda yẹn ló mìmíkì ohun pé òun béèrè fún 5 million. Ah, mo wá ní ohun yóò jọ kán mìmíkì ohun rẹ̀. Muyideen wá ní ṣé mo mọ̀ wípé Ọlọ́run ò ní gbè lẹ́yìn alábòsí, wípé òun búra lórúkọ Ọlọ́run pé wọ́n mìmíkì ohun ni, èmi yóò sí mbẹ̀. Agbèrè méjì ọ̀rọ̀ yẹn, èmi kì í tọ́ dábàá ní kí n dúró lórí pé ó ní òun búra lórúkọ Ọlọ́run pé wọ́n mìmíkì ohun. Ẹ̀kọ́ Ìsìlámù gẹ́gẹ́ ni pé tẹ́ ẹ bá rí yẹn báyìí, tẹ́ ẹ bá rí báyìí tí ń ṣe nǹkan aburú, tẹ́ ẹ bá ní mo rí ọ, tó bá dì náà ìpẹ́ ẹ̀rí òun, ẹ gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀, ẹ filẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ̀kọ́ Ìsìlámù nìyẹn. Èmi ọba yín sọ̀rọ̀ tẹ́ bá lápẹ̀lú, tẹ́ bá báyà pàdé ní sí pé ẹnìyẹn saburú, ẹ bá ń saburú lọ́wọ́, ń jalè lọ́wọ́, ẹ wá mo rí ọtọ́ jíkìlì kàgbé ní sí, mo búra lórúkọ Ọlọ́run, èmi kọ́, wàláhì èmi kọ́. Ẹ gbà bẹ́ẹ̀ torí pé Ọlọ́run tó fi jẹ́rìí rọrùn ọtọ́ ẹ̀sán rẹ̀ gbà fún rẹ̀. Mo aní Muyideen wọ́n mímíkì ohun rẹ̀, ó lóun búra lórí, ó ní sí ẹgbà wípé Ọlọ́run ò ní wà lẹ́yìn alábòsí. Ẹ̀yin wá jáde ẹ̀ẹ́n wọ́n mímíkì rẹ̀, ẹ kọ̀dá yín lójú. Indirectly ẹ sọ pé Àjíǹde ni ẹ try ẹ máa bẹ́ẹ̀ fà bùkún kà wọ́n gangan nìyẹn níbi àwọn ni wọ́n yìí ta fi rẹ̀. But ẹ yóò bá là wá àtàní ọ̀pọ̀ ẹ sábà ọkọ̀ wọn alẹ́ pè mí. But ìṣòro tẹ́ ní rèé sẹ́ni àwọn onírú ẹ̀mí yẹn, sẹ́ni gbogbo sẹ́ẹ̀rẹ́ táwọn bá ní pé sẹ́ẹ̀rẹ́ ni gbogbo ẹni tọ́lọ̀ ń bá lò ní ọ̀gẹ́gẹ́ ẹ̀ famari àbá kọ̀ọ̀pọ̀ dandan kọjá pé iṣẹ́ rẹ̀ àwọn òní ṣe kéèta àwọn tọ́lọ̀ ń bá lò lọ́gẹ́gẹ́ yẹn wípé wáyé tí ọ̀já wa ká máa wá bínú ẹ̀, ká máa wá ṣe nǹkan tí ó yẹ kí èsì tẹ́nìyẹn ń ṣe níṣẹ́ rẹ̀. Ọ̀rọ̀ mọ̀ ìdí nìyí kálẹ̀ yìí náà lọ́lọ́run lò nípìnlẹ̀ lẹ́gbẹ́ lọ́jà sẹ̀. Ìjọ kàmọ́ bàbá ló jẹ́ ni pé ha irú Ìsìlámù tó fẹ́ gbà yí à Ìsìlámù onífàájì làwọn lè kọ yàtọ̀ síbi tó ti ń bọ̀. Ẹ wá láyà láyà, ẹ wá ń sọ wípé sẹ́kùn ìdí nìyí ń kírun tẹ́lẹ̀, sọ́jà mùsùlùmí tẹ́lẹ̀, ẹ̀yin bá ń chọ́ọ̀chì rí tẹ́lẹ̀. Àwa la interview rẹ̀, a béèrè lọ́wọ́ rẹ̀ wípé Muyideen kágbàlá Gabriel tó pàdé ẹ̀ sọ́ọ́ ti dìgbà kan lọ chọ́ọ̀chì rí, ó lóun lọ chọ́ọ̀chì rí, sọ́ọ́ ti dìgbà kan gbé gún rí, ó lóun gbé gún rí. Àmọ́ tí kí Àgbàlá Gabriel tó pàdé òun, ó ní gbogbo nǹkan téèyàn máa ń mu lòun mu, òun fa gbó, òun mu tí, òun mu gbogbo nǹkan. Ó ní táìmù ìgbà tó ń mu nǹkan yẹn, ó ní kóun tó bẹ̀rẹ̀ sí mu nǹkan, àwọn àáfàá náà lọ́rẹ́ òun. Ó ní mùsùlùmí náà sì ni wọ́n bí òun, ó ní Islam náà lòun sì nífẹ̀ẹ́ sí jù. Ó ní bọ̀tí ìgbà tóun ti mú nǹkan yẹn, òun ò lẹ́sìn mọ́. Ó ní gbogbo ẹ̀sìn tí wọ́n bá pè ó sí tábà introduce sí lòun máa ṣe ń gbà yìí. Àdìsá náà sọ̀rọ̀ sọ̀rọ̀ náà ló sọ̀rọ̀ ń pa ẹ̀. Àdìsá náà sọ̀rọ̀ pé èèyàn ò ní máa ṣe sìnà nígbà tí ń ṣe sìnà yẹn kó jẹ́ mùmínì. Èèyàn ní mutí nígbà tí mutí yẹn kó jẹ́ pé mùmínì ni, kó jẹ́ pé mùsùlùmí gidi ló máa jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run bẹ̀lẹ̀ mí ẹ̀. Èyí ò ní bẹ̀rù Ọlọ́run kó máa mutí. Èyí ò ní níbẹ̀rù Ọlọ́run kó máa kó ṣe sìnà. Àmọ́ àdìsá sọ pé tó bá ti wá sí wa burú yìí, àyè wà kọ́ padà túbá padà sórí dáadáa mọ́ mú mọ́. Ẹni yìí mutí, gbogbo tẹ́lẹ̀ máa fi kú lónìí, òun gẹ́gẹ́ sọ pé náà lòún ṣe tẹ́lẹ̀, wọ́n sọ pé òun ò ní wá chọ́ọ̀chì o, tó ń rò páyé ń bẹ̀. Kí ẹ̀yin lẹ sọ problem ẹ̀ di problem yìí náà from first place. Ó ní òun ò ní wá chọ́ọ̀chì tó òun máa ń fa gbó, òun máa ń mutí o, ẹ má jẹ́ òun wá o. Ẹ̀dẹ̀ ẹ wọ́nà wọ́nà ẹ wọ́ ọlọ́bẹ̀. Kọ́dà tí bá ń sọ̀rọ̀ lónìí, tí bá fi ń dáná bọ̀ yín lọ́rùn, ẹ̀ rí sẹ́sẹ̀ tán lára rẹ̀ ẹ̀ ní sọ̀rọ̀ rẹ̀ pẹ́pọ́sẹ̀. Torí pé ní ta lórí ẹ ta lórí rẹ tó ń tẹ̀lé nìkan ń ta chájà rẹ̀ lórí gúúsù ṣe bí ẹni àwọn tí ń ta chájà pọ̀ ǹdọ́ yẹn wáyé tí Àgbàlá Gabriel kò pọ́ǹtì ẹ̀ lómi tọ́jà pọ̀ ló pọ́ǹtì. Ìgbà tí wọ́n wá gba owó fún jọ tán, wáyé tí wọ́n gba owó tó tó báyẹn tí wọ́n láwọn kọ́lé, wáyé tẹ́ni tẹ́ ẹ gba owó fún òní freedom láti gbà yẹn débi kó ní account number fún rẹ̀. Wáyé tó já sí pé ìgbà tí wọ́n bọ́ sọ́wọ́ tàwa ta bẹ̀rẹ̀ sí communicate, wáyé tó já sí pé the first thing ta kọ́kọ́ ṣe ni pé nígbà táwọn yẹn bá dìde láti fún ₦1 1,000, ó gbọ́dọ̀ ní account number tiẹ̀ personal, lọ open account. Account kí làwọn fi pilẹ̀ account? Ìtumọ̀ ẹni pé ẹnìkan kan ò ní lọ sọ pé owó kan àwọn sasa account anybody, àwọn sẹ́yìn ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ ẹ̀yin lẹ́gbowó rẹ̀, àwọn fún yín ní 100,000 kẹ́kẹ́ fún account number. Ẹni tó bá mọ̀ pé òun ní ₦1 tó ń fẹ́ fún wáyé tó jójá sí pé ìgbà tí wọ́n gbọ́ owó tó tó bá yẹn, ṣe bíbi tẹ́ ẹ ti pàdé rẹ̀, àdúgbò tẹ́ ẹ ti pàdé rẹ̀ tó ti ta chájà yẹn ló yẹ kẹ́ ẹ béèrè kódà pé ọjà yẹn máa mú fún bẹ́ẹ̀, ibẹ̀ náà ló yẹ kẹ́ ẹ sí ṣọ́ọ̀bù sí fún ibi tó ń gángan nígbàgbọ́ pé ọjà wọn ti máa yá, òun ní wúrò tẹ́ ẹ ti kọ́kọ́ pàdé ẹ̀ for the first place. Wáyé tẹ́ gbowó rẹ̀ tán tó jẹ́ pé ibi tó tẹ̀yìn lọ́rùn lẹ́kọ́ ṣọ́ọ̀bù sí fún. Wáyé tó jọjá sí pé ìgbà tẹ́ ẹ forúkọ rẹ̀ gbowó tán ibi tó, but àwọn ọ̀rọ̀ yìí àwa fi lẹ̀ tó pé tá a bá ń pè yín ní tá a bá ń jáde gbogbo gbà tá a ṣe ẹ̀yin ẹ̀rá burú tẹ́lẹ̀ yìí ṣe fún ni ẹ wòye sí i, ẹni yìí ò ṣe é dáa tó, ẹni yìí ṣe mistake, báwa náà ṣe lè ṣe mistake irú ẹ̀. Ẹni wá ní òun ò ní freedom. Ok, Rẹ̀ kìí ṣe báwa mùsùlùmí kankan la wọnú ọgbà kankan lọ láti lọ lè wọ jáde. Ẹni tó náà pàdé ẹni tó kọ́kọ́ pàdé ẹ̀ ọ̀lànìyàn dáadáa náà yìí pé tí gbèsè ayé ẹ̀ bá rọrùn, òun ló lè gbẹgbẹ pé àmọ́ tó bá ti wá sáwọn mistake kan, kò túmọ̀ sí pé kò sóore fún un. Gẹ́gẹ́ bọ́ ọmọkùnrin náà ṣe fìdí ẹ̀ múlẹ̀ pé Ọlọ́run ló ní sábà bí nínú ìgbésí ayé òun, òun mutí mọ́ o, òun ò mutí mọ́ o, òun ò fagbó mọ́ o. Kí la tó fẹ́ kọ́ lọ́wọ́ sí? Kí la tó fẹ́ sí? Sẹ́rí tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni yéèsì bí nípa kọ́ gba Islam, kọ́ gba Islam, ẹ̀yin tẹ́ wọlé máa àtàkì wa, àwọn àbá kan dá sí i sáwọ́ ayé kò sí olú mi ò tí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ìgéṣì wa, mi ò tí ì rí èèyàn kan tó ní ìtumọ̀ nínú gbogbo yín. Tọ́jú gbogbo yín tẹ́lẹ̀ wèrè làwọn kà yín tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́lẹ̀ pé Islam àwa yín ọ̀dọ́ra wa yín tẹ́lẹ̀ náà, báwo làwa ṣe fẹ́ ṣe nǹkan kan tó máa ní ìtumọ̀ sí yín? Tó pé ẹ̀yin ti gbà yín pé ẹ̀yin rí àwa gẹ́gẹ́ bí kí ni mo lè lò, kí ni wọ́ọ̀dù tí mo lè lò fún wọn? Ní àwọn ọmọ ojú rẹ ni wọ́n fọ̀rọ̀ rẹ̀ tírẹ́ǹdì ni. Ṣé ọ̀rọ̀ tó báyìí, ṣé tó bá jẹ́ pé ìrọ̀rọ̀ yìí bá bọ́ sí lọ́wọ́, ṣé ojoojúmọ́ kọ́ lẹ́ẹ̀ma jáde tẹ́ẹ̀mọ̀ give report tọ̀ Muyideen kíní kan tó bíkọ́ àwọn òní kankan tá àwọn ń bẹ̀ ló jẹ́ jásí pé níjọ́ kìíní àná tí ọmọ yìí tí wọ́n kọ́kọ́ mú wọn dé ọ̀dọ̀ ṣẹ́kìwá àjíkìní pẹ́tọ̀ Ìbàdàn lẹ́wà, ẹ máa bá wa mójútó wọn. Níjọ́ náà ni a fi kálímà sàádà sí lẹ́nu, àyìntàfíù rẹ̀ adéoyè pé mùsùlùmí ọmọ yìí lòun ò ṣe nǹkan kan rí tẹ́lẹ̀, àmọ́ ìgbà tó ń padà dípò ń bára ń chọ́ọ̀chì torí pé òun mú nǹkan lọ́sàn-án lèrò chọ́ọ̀chì. Ọmọ yìí wá ní àmọ́ torí brọ́dà náà, torí pé èyí sọ ọmọ bíbí inú wa ẹni tó ti lé 40 years tọ̀, brọ́dà Muyideen yìí wá ní ọ̀dà, ó ní aláàjì, mo ní náà, ó ní sẹ́wọ̀n yìí pé Ọlọ́run fẹ́ kó wọn tó padà sínú Islam lọ́jẹ́ kí n tọ́ ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tọ́. Èèyàn tó sọ báyẹn, ìyẹn yóò wáyé, èèyàn ojú rẹ̀, ìran rẹ̀, èèyàn yóò fi ibi sú yín kó fi ibi sú wa. Ṣèbọ́lá wọ́n san wa lẹ́sẹ̀ sóò làwọn sọ̀rọ̀ fún ni, sóò làwọn gbìyànjú fún ni. Àwọn tí wọ́n gbìyànjú lórí ẹ̀, ṣé wọ́n retí ìkàkà látara mú ìdí nìkan àwọn fẹ́ gé ni pé kó fi sẹ̀sẹ̀ fáwọn ni? Ojú rẹ̀, ìran rẹ̀, ẹ fojú yín lẹ̀ ní kọ́nà bí èèyàn kọ́ lọ́wọ́ bá rí. Níjọ́ tá a pé kálímà sàádà sí lẹ́nu yẹn, kì í sọ̀rọ̀ ayé, kì í sọ̀rọ̀ táwa sọ di bàtà sọ di kọ́mọ ní òjẹ́ ká gbé sórí afẹ́fẹ́ pé Muyideen ti gbà sílámù àdákẹ́. Èyí tí mo lè give report lórí ẹ̀ pé mo ti lọ rí màmá ẹ o, màmá ẹ ti ṣàdúrà fún o tọ̀, torí pé èyí tí màmá yìí kọ́kọ́, màmá tí wọ́n rán mi sí wọn ni pé kí n wá Muyideen rí, kí n dẹ̀ rí pé mo mú lọ́dọ̀ màmá rẹ̀ kí màmá rẹ̀ ó ṣàdúrà fún. Ṣèbíjọ́ tó di grace màmá rẹ̀, gbogbo yín lẹ rí lórí mídíà náà lẹ ti rí. Ìgbà tí màmá rẹ̀ wá tó padà ṣàdúrà fún ara àwọn mẹ́ta tó comment àjọjá sí pé tí ìyá Yorùbá lówó kò ní ṣàdúrà fún ọmọ rẹ̀, ṣé ìyá rẹ̀ ọrí bí tí ìyá ò ti ṣépè lọ́mọ rẹ̀ rí? But màmá wa yẹn, iṣẹ́ tí wọ́n rán mi ni mo jẹ́. Wọ́n rán wa ń ṣẹ́ ajíṣẹ́. Àwa náà ọ̀rẹ́ mi láti dá sọ̀rọ̀ yìí tó báyìí tẹ́lẹ̀. Àwọn èèyàn kan náà ni wọ́n pè é dìde sọ̀rọ̀ ọmọ yìí, ìyá tó ẹ dìde sí Muyideen ni wọ́n pè. Àwọn ẹ̀sìn ṣe mùsùlùmí adàkú tẹ́lẹ̀ táwọn yọ àwọn èèyàn kọ́ ló sáwọn pé gèbèrè lélẹ́yìí gèbèrè táwọn bá ti kọ́kọ́ gbókùn yẹn pé ṣé mùsùlùmí ni? Mùsùlùmí gbọ́dọ̀ máa ṣe sọ́nù dáadáa sọ́mọ yẹ mùsùlùmí ni. Àwọn nígbà tá ṣe gbogbo ní bíbí àṣẹ káfíìn làwọn gbé wọn tẹ́lẹ̀. Táwọn kan náà bá wá jáde lónìí tó máa ń èèyàn kó sẹ́yìn àwọn àbá kan jáde ṣé ọ̀rọ̀ rẹ̀ náà fi èèyàn fídíò rẹ̀ tí mo ṣe láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ Muyideen, ṣe fídíò rẹ̀ yẹn ló rìn tó àwọn fídíò mi tí mo ti ṣe tẹ́lẹ̀ kó tó kàn rẹ̀? Àwa gbé ọ̀rọ̀ yẹn sórí afẹ́fẹ́, ọwọ́ àfi dijọ́ ọdún tọmọkùnrin yìí tí brọ́dà yìí wá lọ láti kíìdì ibi tó ti ń sàrọ̀ lọ, tó àwọn yẹn ti mọ̀ ẹ̀jẹ̀ lé Muyideen fúnra ẹ̀ ò lè dáná ní gbogbo Ìbàdàn mọ́ bí ìṣẹ̀bá yẹn sọ̀rọ̀, torí òun tó ọmọ rẹ̀ kò mọ̀ta for now. Wọ́n ajá kí Muyideen, wọ́n ajá kí ẹ̀, wọ́n ajá kí ẹ̀. Ok, ìgbà tá a gbọ́ pé Muyideen Ẹni tó ń pàdé rẹ̀ níbi títí ń ta chájà ní the first place, ṣé òun ajá kìí ṣe bí Muyideen ló pẹ̀rẹ̀? Ok, ìgbà tẹ́ ẹni wọ́n ajá kìí ni wọ́n ti ajá kìí ṣé káfíìlì àkọ́mọ lọ chọ́ọ̀chì lọ́nu? Ẹ̀yin mùsùlùmí, mò ń retí yín. Ṣé káfíìlì àkọ́mọ lọ chọ́ọ̀chì Muyideen ni nà káyọ̀ tó máa jáde ká tó máa sọ̀rọ̀. Àwọn gẹ́gẹ́ sọ̀rọ̀ kan lábẹ́lẹ̀ yìí pé ó sọ àwọn ọ̀rọ̀ kan gbà tí ó wà pẹ̀lú Sheikh Agége ni pé yín òun ṣe Kírísítẹ́nì, òun mọ̀ pé mùsùlùmí kankan ò ní ṣe irú tí pásítọ̀ yìí ṣe fún un. Mo ní ọ̀rọ̀ burúkú lọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ burúkú lọ̀rọ̀ yìí pé mùsùlùmí kan ò ní ṣe irú tí Àgbàlá Gabriel ṣe fún ọ. Mùsùlùmí lè ẹgbẹ́ kílẹ̀ mùsùlùmí wọ́n lè ṣe tó burú jù yìí tí Àgbàlá Gabriel ṣe fún ọ. Ipe àwọn àgbẹ̀ kò yé náà ni sẹ́ni gbogbo sẹ́yìn náà lè máa fíù níbi ọ̀rọ̀ rẹ̀ pé ní ọ̀rọ̀ yìí kàn lọ tó àwa náà mọ̀, àmọ́ nítorí pé ẹ̀yin náà ń wá ọ̀nà kan sí kejì, ẹ fẹ́ fọ́sà ọ̀tẹ́ fẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ bìlọ́ǹgì sọ́dọ̀ àwọn o, torí ẹ ń wójú rẹ wọn, ẹ fẹ́ bàjẹ́ lọ́wọ́ wọn. Ìtẹ́yìn táwa fíù yẹn lẹ́yìn náà máa fíù pẹ̀lú àwọn báwọn náà ṣe ní wípé ọmọkùnrin yìí ó ní bá wọn kàtì ìgbéyàwó ọ̀nà kó wà lórí tiẹ̀, ó wà níbi ẹ bá wọn. Ṣe ẹ fẹ́ ok, ṣe ìdá ìfẹ́ ní sèlè pé tó orí yìí burú níbi pé káyìí yìí ṣẹ̀kọ́ ọmọ lọ́jọ́ ti padà káwọn àwọn tí àwọn pásítọ̀ tẹ́ ń fẹsẹ̀ tẹ́ bóyá àwọn bloggers lẹ́ ń bẹ̀rù lẹ̀ fẹ́ kí wọ́n gbé ọ̀rọ̀ yìí kẹ́ bàbá yìí ló kọjẹ́, bóyá àwọn pásítọ̀ yìí lẹ̀ fẹ́ wá ṣe ẹ̀yin mùsùlùmí ẹ̀yin sẹ́rí ọ̀rọ̀ yìí ṣe má bàbá mùsùlùmí ló kọjẹ́ o. Wàláì, ẹ wá sọ̀rọ̀, ẹ wá fífọ̀ sílá ta ló bá yín sẹ́? Ẹ sọ̀rọ̀ fífọ̀ sílá, ta ló bẹ̀ yín sẹ́? Kí lẹ̀ mọ́ ń pa yìí? Ẹ wá lè dábàá interview tí Sheikh Agége ní ṣe fún ẹ̀kọ́ ẹ̀ka interview rẹ̀ mọ́. Kí ló bí interview? Ṣebí bàbá Kọ́lá Olóòtú ló gbé nápa irọ́ wípé wọ́n fẹ́ fún ní 5 million náà fi ní kọ́ gbà sílá, wọ́n ní wọ́n fẹ́ ràn lọ ájì, wọ́n ní wọ́n fẹ́ fẹ́ yàwó fún, wọ́n ní wọ́n fẹ́ kọ́lé fún. Tọ́ ẹ kẹ́yọ̀ wá kọjú bàbá Kọ́lá Olóòtú pé àbí ta ló gbé lọ́rùn yìí? Ṣé irú jẹ́ mùsùlùmí tiwa ẹ rò pé àwọn máa fọwọ́ ẹ̀dá ṣe yẹn pé ọgbà owó rẹ̀ sẹ́mi gẹ́gẹ́ ní 5 million tí wọ́n lè gbé fún yẹn? Ọ̀rọ̀ ẹ̀sìn wa ní jẹ́ yín lógún, ẹ máa wá bẹ́sẹ̀ máa tẹ̀sẹ̀ kọ́sẹ̀ táwọn yóò fi àwọn peacemaker, peacemaker òfò. Man kana yu'minu billah wal yawmil akhir falyaqul khayran aw liyasmut. Níbi tọ́rọ̀ dé tẹ́ ẹ̀ bá ti máa kankan pa ẹgbẹ́ nu yín dákẹ́, nìkan kò bẹ̀yìn sẹ́. Ọgbà sílámù ẹnu wa kọ́lẹ̀ ti kọ́kọ́ gbọ́ àwọn tí wọ́n interview rẹ̀, tí wọ́n record ẹ̀ níjọ́ tí ń sàlọ̀lá lọ́wọ́, àwọn ni wọ́n post ẹ̀. Èmi àti Sheikh Agége ní ọ̀pọ̀ àwọn tí wọ́n post ẹ̀ lónìí. Ìgbà tó ti wá post ẹ̀ ọ́n ká ó ti di mùsùlùmí o, ó ti di mùsùlùmí yẹn. Bàbá Kọ́lá Olóòtú wá jáde lé lórí pétọ̀ ẹsẹ̀ ya ní bàbá Kọ́lá Olóòtú wá jáde lé lórí wípé Muyideen nìyí o, bóyá wọn ló ti gbà sílámù o, àwa mùsùlùmí nísìnyí ayé ká máa fi owó gbága, ká máa fi ga gbága pẹ̀lú owó nìyẹn. Ẹ wo Sheikh wa Agége níbi interview wọn pẹ̀lú Muyideen níjọ́ Friday, wọ́n tún sọ ọ̀rọ̀ kan bẹ́ẹ̀, wọ́n ní àwa mùsùlùmí ọ̀bẹ anybody tákà owó, torí pé lódodo la gbà pé mùsùlùmí ní owó lódodo, àmọ́ ìjẹ́ mùsùlùmí máa náwó báwọn kírísítẹ́nì ṣe máa ń ná? Mùsùlùmí ẹ̀ náwó sẹ́sìn tó ọmọ kírísítẹ́nì. Mùsùlùmí ọ̀nà wọ́n fídíò kátà wò láàárọ̀, ọmọkùnrin mùsùlùmí kan ó wá interview, ó interview àgbẹ̀ kíní kan, ọkùnrin tí máa ń ṣe bí comedy ti jẹ́ tó lòun lẹ́sìn, ọmọkùnrin kan tí máa ń sọ̀rọ̀, tó náà máa ń sọ̀rọ̀ ọlọ́gbọ́n gbà mí yìí, ọba àgbáyé àbí nǹkan. Ó wá ní òun fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ rẹ̀, tó bá fi lè fún òun ní correct answer, òun máa fún 10 million. Ní wọ́n ń béèrè bá kí ló dé tí Ọlọ́run fi jẹ́ kí gbogbo wa jẹ́ ọ̀kan ṣoṣo? Ọba àgbáyé yẹn náà wá ní ọba Solomon Kùránì, báwo ni wọ́n ṣe mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ni? Ẹ̀tọ́ wá nínú Kùránì náà ló ti gbà pọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹn ṣé ìwọ, ṣé wọ́n lè gbà ọ́ láàyè ní kóòtù kí ọmọ rẹ ó jẹ́rìí ẹ̀? Báwo ló ṣe jẹ́ pé Kùránì náà ló tún fìdí ẹ̀ mọ́lẹ̀ pọ̀rọ̀ Ọlọ́run ni? Sọ́nà wà sọ̀kẹ́, báwo ni wọ́n ṣe gbà yí pé ẹnìkan dé Ọ̀rúnmìlà tí wọ́n fi gbà pé òjì sí Ọlọ́run ni pé Ọ̀rúnmìlà ṣèbí Yorùbá ló gbà pé ọ̀run báwo ìtọ́já sí pé ìran mi lágbàáyé òun lè bá wa gbà wọlé pé Ọ̀rúnmìlà òjì sí Ọlọ́run ni, tó jẹ́ sí àwọn Yorùbá tá a dá Ọ̀rúnmìlà wọn nìkan la mọ̀ pé òjì sí Ọlọ́run ni. Lẹ́yìn tẹ́ gbà pé òjì sí Ọlọ́run ni, èèyàn làwọn mọ̀ sí. Ẹ̀yin dàgbà pé ní Ṣàngó òjì sí Ọlọ́run ni, Ògún òjíṣẹ́ làwọn náà. Tábà bí léèrè pé ǹjẹ́ ẹ lè bi Fúlàní wípé ẹnìkan jẹ́ Ṣàngó òjíṣẹ́ Ọlọ́run tó ń kún ọ̀mọ ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀? Tẹ́lá bí àwọn ọ̀nà míì wáyé táwọn àtẹ̀yìn fi gbà bẹ́ẹ̀, ó wá lóun promise ní 10 million. Ǹjẹ́ tí dípò tí Àgbàlá Gabriel bá àbí ọba Solomon yẹn bá tó bá sọ correct answer, tó bá fún ní 10 million, ọ wà nìkan náà? Ìgbà téèyàn fi Ìsìlámù lẹ̀ tó fẹ́ fún Àgbàlá ọba Gabriel, ọba Solomon ní 10 million, mùsùlùmí ò lẹ́yìn tó máa sọ pé mùsùlùmí kọ́kọ́ pè é ní 10 million, kí lọ sẹ́kùn àwọn ẹ̀ńdá wọ́n sẹ́sìn àbí tẹ́ bá sóògùn fún wọn tóògùn bá jẹ́ pé àbá kọ́ńtàtì ti bọ́ sí, mo lè fẹ́ kọ́lé sí wọn yìí ká máa finú fẹ́ tọ̀. Àmọ́ tẹ́ bá gún ọṣẹ fún wọn, ọṣẹ lẹ́yẹlé eléré ọ̀ká, tó bá jẹ́ pé àbá wọn ti pè ní kọ́ńtàtì ẹ̀ ti ah mo ti win election tọ̀, ilé kí wọ́n yín mo fẹ́ renovate ibẹ̀ ni wọ́n máa náwó òlú èmi àti yín sí. Ẹni tá a yàn ní honorable, ẹni tá a yàn lọ house, ẹni tá a yàn ní senator, ẹni tá a yàn ní governor, tó bá ti lẹ́nìkan tí ń sóògùn fún, tí ń ṣàdúrà fún, tó bá fi lè win election, ibẹ̀ ni wọ́n dájú owó ní owó òlu ipò ní ọmọ fífi finance yóò máa rà lọ máa kà, yóò máa rà lọ múra ni àṣàgbákò ló fi jọjá sí pé àwa kàwọn olóògùn, àwọn tó máa ń sóògùn wọn ẹ̀yọ́nú ayé asínà ọ̀la ògùn fẹ́ ẹ bá mi ṣe é mọ fẹ́ ká yọ gba tèmi, eléri ibú ni wọn. Àkóbá tí wọ́n ń ṣe fún aráàlú wà láìkò kéré. Kẹ wá jáde, kẹ máa wá sọ ọ̀rọ̀. Ṣe ọ̀rọ̀ ti di ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ ti wà lọ́wọ́ ṣéèkì àdígẹ ni, ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí ó ti wà lọ́wọ́ mi àbí? Ok, kẹ wá rí nǹkan kan tẹ́ ẹ ti mọ̀ pé Muyideen ní ìbọn yóò fẹ́ fi parọ́, kẹ́yìn wá pè àwa pé ọ̀rọ̀ báyìí o, àfúrá pé irọ́ ń bẹ bí ọ̀rọ̀ yìí. Ṣe àmọ̀ kálukú àjọ ń ṣe é wáyé tẹ̀ fi wá jáde, tẹ̀ wá ń blame ẹ̀, ẹ̀ wá ń di ẹrù lé lórí pé kọ́mọ́ sọ̀rọ̀ ń pa Àgbàlá Gabriel mọ́. Wáyé tẹ̀ yóò fi lè sọ fún àwọn blogger tí wọ́n ń bú òun, tí wọ́n ń lálà sí ẹ̀ pé àwọn ọ̀gbọ̀dọ̀ sọ̀rọ̀ ń pẹ̀ mọ́. Ẹ ti mọ̀ pé ẹ̀ lè sọ táwọn blogger bá tábà handle yín wọn ẹ bẹ́ẹ̀ náà kẹ́ kú láyé, àmọ́ ẹ̀ kú lábẹ́, ẹ̀ kú lábẹ́ wọlọ́. Man kana yu'minu billah wal yawmil akhir falyaqul khayran aw liyasmut. Níbi tọ́rọ̀ mú ìdí nìdí, tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ̀ ní fàtì lọ́wọ́, ẹ̀ mú dódú ẹ̀, ẹ má dá sí. Ó ní wọ́n mímí kí ohun ni adẹ̀bílẹ̀ rẹ̀, ó ní wà láàyè, ó lóun búra lórúkọ Ọlọ́run pé ṣé mọ̀mọ́ kọ́lọ́run kò sí lẹ́yìn alábòsí. A ní máa dìrọ̀ mọ́ ọ̀rọ̀ Àgbàlá Gabriel, bọ́ọ̀ parọ́ mọ́, bọ́ọ̀ parọ́ mọ́, n tó fi mistake rẹ̀ clear sẹ́ni tó bá ẹni tó rí ẹ̀ bá pé mistake ẹni yìí nì, tó o bá parọ́ mọ́, ìyẹn ò túmọ̀ sí pé mistake rẹ̀ ò clear. Kọ́ tó máa wá má parọ́ mọ́, ó ní wà lẹ́wọ̀n parọ́ mọ́. Táyì bá wá rí pé ó ń dìfẹ́ mu ẹ̀gán pé ó padà tún wú Àgbàlá Gabriel, ṣèbí Àgbàlá Gabriel lórí ló gbé lọ Àgbàlá láti tọ́jú tí wá jáde òun náà. Adéjásí pé tí ọba ti wá sinmi máa bàyàn ló kọjá máa búyàn nísìnyí náà, ajẹ́ pé nínú sátá ẹ̀ka Àgbàlá Gabriel lórí ṣe lára rẹ̀ tí ò tí ì rí ṣe nù. Àbí ọ̀sẹ̀ kí lọ́dọ̀dọ̀ tí wá nísìnyí, ṣé ọ̀sẹ̀ méjì náà làwọ́ ti ẹ wá ń ṣàbòsí, ẹ wá ń tẹsẹ̀ bọ́sẹ̀, ẹ wá ń nípa ẹ Ọlọ́run. Àwọn ọ̀bẹ̀yìn tẹ bá wa dá sí náà, ta ló bá tọrọ owó lọ́wọ́ yín? Ta ló ní kẹ́ bọ̀ ta ló ní kẹ́ bọ̀? Ẹ fẹ́ mú wa sí sọ ni. La'natullahi ala al-kazibin. Èèyàn wọ́n bí yẹn sínú Islam, Kò fìgbà kan lọ chọ́ọ̀chì rí tẹ́lẹ̀, kò fìgbà kan gbégún rí tẹ́lẹ̀. Sẹ́ni lẹ́kùn táwa dé yìí, kò sí ìtọ́ka wá pẹ̀lú pé yín ní kọ́dà kọjá pé chọ́ọ̀chì lè lọ tẹ́lẹ̀. Kéèké ṣe mùsùlùmí ẹ tá a bá ní tá a bá rò pa lè ràn án lọ́wọ́, ìwọ̀n bá tá a bá rò pa lè ṣe nínú ọ̀rọ̀ yìí, àbá máa ṣe. Sí ẹ tá a bá sọ fún òun pé sí kọ̀díṣẹ̀ pé ọgbọ̀dọ̀ jẹ́ mùsùlùmí túláàsì, òun gẹ́gẹ́ sọ síta pé wà ó lẹ́nìkan kan ò gbé òun sí kọ̀díṣẹ̀ kankan o, òun ò sí kọ́sọ́ọ̀dì anybody o, òun ní freedom, òun kí lẹ fẹ́ ká tún ṣe. Kọ́ra ẹni tí kì bá ṣe mùsùlùmí nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá jẹ́ ní eré tí wọ́n bí ọ nílé eré tí wọ́n náà sì ń bẹ náà ronú, kọ̀yẹ́kẹ́ ẹni fọ́ọ̀tì wa ẹni yìí tẹ́lẹ̀ mùsùlùmí náà ní tábà sọ́ di mùsùlùmí padà, kálukú ní freedom, but ìyẹn ò túmọ̀ sí pé kẹ́ ẹ má jà fẹ́ tọ́ rẹ̀ ní tẹ́lẹ̀ yìí bá fi ṣe jàmbá fún un, tó náà bá fi ṣe mistake, kẹ́kẹ́ sọ́gbà mistake ti mú ìdí nìyí, mistake tẹ̀lé náà ni. Àmọ́ àwọn mùsùlùmí adibisólóore ni mú ìdí ni kíní kan olólọ́lọ́ àgbàlá fún rẹ̀ ṣèbí fúnra yín lẹ́ni bọ́sọ̀ sọ́kọ́lọ́ bá yín. For the first time, ṣebí ń tajà rẹ̀, ń tajà ní go slow lẹ pàdé ẹ̀ níjọ́ tẹ̀sí bá pàdé yìí, kì í sọ nìkan ní ń tajà ní go slow. Wáyé tẹ́ẹ̀kọ̀ fún tẹlifí ìjọ yẹn tọ́já sí pé òun ní tájẹ́ títí òun náà lẹ́ ń sọ níjọ́ yẹn wípé ẹ má jọ òun wá chọ́ọ̀chì. Ó tún wá ń béèrè pé ṣé kàkẹ́ òsì sí lábẹ́ ọ̀rọ̀ yìí sá? Ẹ lọ wo fídíò yẹn, ó ní ṣé kàkẹ́ òsì sí lábẹ́ ọ̀rọ̀ yìí. Ẹ wá dódò pé ẹ̀yin nígbà tó táyé rẹ̀ ṣe tán, ọ̀fìbí sólóore pẹ̀lú ògùn Ọlọ́run ọba tó dá ayé tó dọ̀run, irú oore bẹ́ẹ̀ lọ́wọ́ jẹ́ kẹ́yìn lọ́wọ́ fi ṣe nílẹ̀ àgbákò fún yín àtọmọ yín. Wáyé tẹ́ bá fẹ́ sóore fún yàn, wáyé tẹ́ yóò bẹ̀rẹ̀ bí táwọn náà ti bẹ̀rẹ̀ pé kọ́ lọ́wọ́ account, process account number rẹ̀ lọ lọ́wọ́, ó lọ sí BVN láti pé kí BVN number bá jáde. Táni mi bá ń sọ̀rọ̀ ń sì pé àwọn àbá yẹn wọ́n fẹ́ tani bọ̀rọ̀ mú ìdílé trend, wọ́n fẹ́ fi trend ni, wọ́n fẹ́ bọ̀rọ̀ mú ìdílé owó kọ́ ni, wọ́n fẹ́ fi sẹ́tẹ̀yìn ọ̀bá ṣe ṣé káwọn ọmọ ṣe é, ṣé kíkà gbogbo wọn dúró lórí ikú ni? Ṣebí táwọn kan ọ̀bá ṣe bẹ́ẹ̀ nìkan náà ni ó ṣe. Ok, ẹ̀ tó máa ń sọ wọ́n fẹ́ bọ̀rọ̀ mú ìdí ni, wọ́n fẹ́ fi wúrúkọ ni, wọ́n fẹ́ fi trend ni, wọ́n fẹ́ fi ṣe kíní kan ni. Adákẹ́bì yẹn ẹnìkan kò fèsì torí pé àwọn ń ṣe tí wọ́n bil ikhlas, Ọlọ́run làwọn ń ṣe é fún. Bí Muyideen bá, mo fi ọba tó lẹ́mí ìgbẹ́ búra, tí Muyideen bá lóun ṣe Islam mọ́ lónìí, wà gbogbo tọ́lọ̀ bá fún mi lágbára bá fi sọpọ́tì máa lọ chọ́ọ̀chì alẹ́ ilé ayàbí yàdìlá sí máa wá sóore fún nítorí pé kò ṣe Islam mọ́ yẹn sọ́nà wà ní mọ̀nà tí wọ́n gbà sí mi lẹ́sẹ̀ ni. But ok, ìrònú wa wá di méjì. Àǹfààní tayé abẹ́gbòndò lókè Ọlọ́run nígbà tẹ́ ti sọ pé ẹ̀yin lẹ gbé kúrò ní street, ẹ̀yin lẹ gbé kúrò, ẹ̀yin lẹ gbé kúrò lójú ọ̀nà níbi tí ti ń ta chájà ẹ̀. Ẹ wá ní torí pé ìdá ìsọ ẹ má pè é kílẹ̀ ẹ má gbowó funfun wáyé táyì òbí sọ fún Àgbàlá Gabriel níjọ́ kìíní àrẹ pé wáyé tó fi lọ gbowó fún tábìlì àbámọ̀ kó fẹ́ sànú yẹn, òun náà ẹ kọ́ sànú ẹ̀ náà. Ẹ̀yin tẹ́ àtàkì wa yìí sí pé ẹjọ́ gba Islam, Ọlọ́run ní máa ń sínà fún yàn, gbọ́dọ̀ bá kówó wọn tí bá ń ṣe Islam rẹ̀ lọ, Ọlọ́run sọ ọ́ dolówó, òun náà lè lówó fún rẹ̀. Bẹ́ẹ̀ ni wáyé tẹ́yìn tẹ́yìn jẹ́ mùsùlùmí, tẹ́yìn náà bá ní ìdìrànlọ́wọ́, wáyé tẹ́yìn fi ń gbọ́ sórí Facebook pé ẹ̀yin fẹ́ ra laptop káwọn yẹn bá yín contribute. Ọlọ́run ọ̀kẹ́ ẹ̀yin olórí ikú débi pé ẹ̀yin ò lè ra laptop fúnra yín. Ta'awanu 'ala al-birri wa taqwa wa la ta'awanu 'ala al-ismi wal-'udwan. Chájà rẹ̀ dọ́kìní àná tí ń tà, ẹrù tí wọ́n bá lọ́wọ́ rẹ̀ bó ló wà, ṣèbọ̀n ló ní. Ẹrù tí wọ́n bá lọ́wọ́ rẹ̀ dọ́kìní àná bó ló wà. Tí wọ́n sọ fún ipa bẹ́ẹ̀ bíríìjì ni wọ́n ti bá ti ń fa gbóńjọ́ náà, ṣèbí orí street ni wọ́n ti bá, lẹ́sìpẹ́sì ni wọ́n ti bá. Express lẹ́ ti bá. Ok, ẹ sì bá, ẹ ti gba owó fún pé ẹ fẹ́ kọ́lé fún ẹni tẹ́ fẹ́ kọ́lé fún ní freedom, ẹ gbọ́dọ̀ béèrè pé mo lọ fẹ́ kábọ̀ kọ́ sí. Ẹ̀kejì ní pé for the first time sẹ́yìn ilé ni ọ̀rọ̀ mú ìdílé kan níjọ́ àkọ́kọ́ gẹ́gẹ́ ọ̀rọ̀ rẹ̀ ọ̀kan lé náà. Kẹ́ ẹ máa sọ létí pé wọ́n lọ fẹ́ kọ́lé fún ìdí ni, káwọn àgbọn sọ pé a fẹ́ kọ́lé fún ìdí ni sí ajẹ́pẹ́ eré wọ òpé nìyí, torí pé ọ̀rọ̀ rẹ̀ ọ̀kan lé kọ́ náà establish business fún rẹ̀, òun náà lè generate owó, òun náà lè kọ́lé fún rẹ̀.
Ẹ̀yin wá ẹ̀yin wáyé tàbí lè máa gbowó fún sẹ́kọ̀ lọ́wọ́ ni, sẹ́kọ̀ lápá ni? Ẹ̀yin ọ̀lápá lẹ́yìn fi ń tọrọ bára lórí Facebook. Ṣé ẹ̀yin ọ̀lápá? Ẹ̀yin ọlọ́wọ̀ kẹ́ ẹ̀yin owó rí ibú débi pé ẹ̀yin ò lè rówó fìnáṣì ara yín. Ìyá mi mo àbẹ́ẹ̀dì ọ̀rọ̀ rọ́bà bẹ́ẹ̀, ọgbà bẹ́ẹ̀ ni mà sẹ́mọ̀ wọ́n wá sí ìgbà pé ẹ má gbowó fún mọ́, ẹ má gbowó fún mọ́, ẹ má yẹ filẹ̀ ẹjọ́ lọ, ó ní ọlápá ẹjọ́ kọ́ lọ ṣiṣẹ́. Wáyé tẹ́yìn ọ̀sọ́ fàgbàlá for the first place ní ọkọ̀ pàdé ẹ̀ pé kọ́ má gbowó fún ọlápá kó tó má ṣiṣẹ́ rẹ̀ lọ. Tẹ́ ẹ bá fẹ́ dá sọ̀rọ̀ rẹ̀, mo rọ̀ yín, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn ọ̀bẹ ní bọ́ọ̀dì kẹ́ bá wa dá sí, kẹ́ máa wà á lẹ́yìn ojú fẹ́ tì wọ́n. Bọ́ọ̀ bá gbé gan lórí péjì ẹ̀ gan tí ẹ bá níta lọ́ bí ọ̀sẹ̀ bọ́ọ̀dì sẹ́wọ̀n bí ọ pé kọ́ bá gbé gan yéè bí ọ. Mi kò sì pọn dandan kọ́ rí sísìn tẹ́mi bá rí sísìn lọ́dọ̀, because ìwọ kọ́ ni mo ń ṣiṣẹ́ fún. Ṣé mo gba permission lọ́wọ́ ìjẹ́ kí jẹ́ mùsùlùmí ni? Wàhálà tí n bá ṣe ìsìlámù mi gan, tó bá jẹ́ pé irú ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yìí gan ni bá sọ pé ẹ àgbà àfa àbọ̀lọ̀ sọ ìbẹ̀rù àwọn èèyàn yìí gan, tí ẹlòmíì bá gbà mí mùsùlùmí gan, wọ́n gbọ́dọ̀ yẹra mi wò, ṣé ìwọ gẹ́gẹ́ jẹ́ mùsùlùmí gan tó ní ìtumọ̀ kí wọ́n tó máa sọ pé ìwọ àjàsẹ̀ ìmí mi jẹ́ mùsùlùmí. Nípìnlẹ̀ torí pé ẹ ti kánná sí, kí ni wọ́n kánná sí? Ẹ wọ́n ti kán lóru ń wù. Tẹ́ ẹ bá ti fẹ́ dá sí i, tẹ́ ẹ bá ti mọ̀nà tẹ́ gbà wọlé débi pé ẹ máa wá dá Muyideen lẹ́bi, ẹ máa wá sàbòsí rẹ̀, wàláhì àní dákẹ́ fún yín, wàláhì. Torí pé ìṣòro ayé rẹ̀ kò kó lọ bẹ́ẹ̀ ní bọ́dì ní from níjọ́ àkọ́kọ́, ẹ̀yin lẹ rí ní street lẹ pé nísìnyí náà, àwọn tá a dá sí náà nísìnyí, Muyideen ò pè wá, àwa la ṣe fídíò. Èmi ní à pásítọ̀ yìí ò tájẹ̀tì rẹ̀ ní pé njọ́ tó ti rí ló ti bàbá ìjọ ti tún lékún. Mo ní mistake tó ṣe nìyẹn, wọ́n yẹ kó sọ lékún kọjọ́ bá tiẹ̀ lọ ni. Gbogbo àwọn làásìgbà pé gbogbo ẹni tó bá fún lọ́kọ́ ìdí ara ẹni náà lè yọ ọmọ orogún sí. Mo ṣe fídíò yẹn tẹ́lẹ̀, yá wa kan wá pè mí bí kí n wá ọmọ yìí rí nítorí nípa tẹ́wọ́gbà náà nìyẹn. Sí yìí àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ tírẹ́ǹdì sáwọn ará kírètì afẹ́ yóò bá ọ̀rọ̀ ntí ìyá wa yìí náwó sí ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń dá sí àwọn náà náwó sí ni, èmi náà náwó sí ni. Táwọn akẹ́ ọ̀rọ̀ rẹ̀ àwọn sẹ́fún lè là kẹ máa tún jáde, kẹ máa ṣe fídíò, kẹ máa ṣe gbàtọ́ pé àwọn tẹ̀ ń bá sọ̀rọ̀ orí tiwa náà pé bọ́rọ̀ yẹn ti kọ́kọ́ rí, ọmọ yẹn sọ́lẹ́sìn tẹ́lẹ̀, ṣé mùsùlùmí gangan nínú ìdí ni tẹ́lẹ̀. Fúnra rẹ̀ ní sòwò rẹ̀ ìwọ̀n bàtà bá ṣe lónìí kọ bá bí ibi sú wa gbẹ̀yìn kọ̀bẹ̀ wá ń sẹ́ yín tá a wá láàrí. Kẹ́mọ wá dún ìgbà tó ẹgbẹ́ yìí lọ́lọ́run pé ojú rẹ̀ ìran rẹ̀ ẹ̀ ní tó ṣe fàgbàlá ẹ̀ yóò fi iṣẹ́ ṣe ju tàgbàlá lọ, ẹ̀ yóò fi wá ṣe é. Abẹ́lọ́n fún Muyideen àti gbogbo ẹ̀dá tí wọ́n rí náà rí òdodo lórí ọ̀rọ̀ yìí tí wọ́n sì ń sọ déédéé. Ọlọ́run ò, ẹ̀yin ò ní dín sọ́fẹ̀ burúkú ọlọ́dọ̀ kan sọ̀rọ̀ wọn bí Ọlọ́run, ẹ̀yin ò ní dẹni ẹ̀sìn àtàwọn náà. Ọlọ́run sàmú wa lórí ẹnìkan kan ọ̀bẹ yín sẹ́kẹ́ rí sì sọ̀rọ̀ wa. Àmọ́ kẹ́ wá dá sí kẹ́ máa parabolate lórí kẹ́ ẹ fẹ́ fẹ́ fún àwọn bloggers, ẹ fẹ́ fẹ́ fún àgbàlá, ẹ wá dáwọ́ ìdílé lẹ́bi. Bí ọba lẹ́ni tí ó gbẹnu sọ̀rọ̀ fún, tí ọba lẹ́ni tí ó gbìjà rẹ̀, Ọlọ́run tó dá ó gbìjà rẹ̀ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí òdodo, ẹnì kankan ọ̀bẹ lọ́run kí ayé Àgbàlá Gabriel ó bàjẹ́ náà. Ta ló ń ta ló kí lẹ fẹ́ ká tún sọ? Ìwọ̀n ń bá Àgbàlá Gabriel ló kọjẹ́, ìwọ̀n ń ṣe kíní kan. Ọlọ́run dákun abìyá fanu rẹ̀ bẹ́ẹ̀ àtàwọn àti Muyideen, Ọlọ́run má ṣàdábọ̀ ẹ̀bùn wa, Ọlọ́run kó wà pẹ̀lú wa. Tẹ́ ẹ bá ń wo Muyideen pé kò wà normal, kò wà ókè, ẹ wà kò bọ́yá ẹ̀rù pé nǹkan kan sọ pọ̀lú ẹ̀ sẹ́ni ọbẹ̀ ètò lọ́lọ́run. Ẹ̀rí pé wákà mẹ́ta tí mo ní Ọlọ́run lọ́ba kò sára tí ò lè fẹ́rú dá, Ọlọ́run lọ́ba ara kò sára tí ò lè fẹ́rú dá, bó fẹ́rú dá ara tí ó dá, mọ́ bànújẹ́ kọjá bó tiẹ̀ borí tẹlòmíràn wá tún dúpẹ́. Ọlọ́run lọ́ba ara kò sára tí ò lè fẹ́rú dá. Bó ti rí yẹn tẹ́ ń wò yẹn, eyín rẹ̀ tó yọ, Ọlọ́run tó fẹ́ fi fún lóko sí i.
Lẹ́yìn rẹ̀ bá pé kò kálukú ọ̀nà àgbáyà rẹ̀ láti wò ó bó ti rí nǹkan lọ́nà àlékù rẹ̀ ń gbajúmọ̀ ní fún lọ́dọ̀ lọ ní fún lókọ. Bẹ́ẹ̀ni rẹ̀ náà ṣe kù síbi tá a kù sí. Tálẹ̀ mi bá fẹ́ sọ̀rọ̀ tí ń sọ yìí sí, yóò sọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, yóò sọ pẹ̀lú farabalẹ̀, kálukú gbọ́ yé. Sẹ́ni bẹ́ẹ̀ mi ṣe ń sọ wóróworó bọ́lọ̀ ti wóróworó mi wọ́n lọ́pẹ́ á jẹ́ tó wọ́n bá sọ̀rọ̀ mi tí tó ṣe wóróworó tí ìbá máa ṣe wóróworó yẹn, mo ẹ́kọ́ lè má mà mí. Tí mo bá jólówó ju lẹ́bù tí mo wà yìí lọ, mo lè má ráyè eléyìí tí ń ṣe yìí. Ọlọ́wọ́ lè lókè, mo fẹ́ kọ́ wà lórí Facebook máa dákú wọn mọ́ sọ́dọ̀ lọ sí níwọ̀n bá táyì ó fi gbà ọ́ tó fi máa ráyè tí wọn. Ó ká ọbẹ̀ ètò ní Allah. Tẹ́mi náà bá wà ní tẹ́mi náà fò kí tí ń bẹ Saudi àti ìjáde ẹ tí ń bẹ tí bá lọ Turkey, mo lè lọ Burkina Faso kí tó kó bẹ́ẹ̀, kí tó sọ pé mo fẹ́ lọ bóbi olómi kan sùn ní France, mo fẹ́ kó bẹ́ẹ̀, mo lè má ráyè tẹ̀ bàtà wọn jálà bí lórí Facebook. Ọlọ́wọ́ ni mo kéé jẹ́ gbàgbà lọ́wọ́ ẹ. Ọ ní lówó òun kọjá bó ti yẹ lẹ́yìn fún ọmọ ọdún mọ́tò tó tẹ̀ máa sáà máa fẹ́yàwó tó ní ìtumọ̀ wọn tọ̀ ọyá máa tẹ̀ bàtí wọn. Ọlọ́run lọ́ba ara kò sára tí ò lè fẹ́ rú dá. Bí mo ìdí ni ṣe rí yẹn bẹ́ẹ̀ tí ń wò lónìí tẹ́lẹ̀ pé ẹwé ẹ̀yìn kan wú ẹwé yẹn kì í yọ bọ́lọ̀ ti ṣe é nù tọ́lọ̀ fi ní kẹ́ máa wò. Ìwọ tó pé téyìn rẹ̀ ọ̀yọ́ bọ́ bá jáde sí Facebook, àwọn yóò máa ṣe pè yọ pé kí lọ wà. Ọlọ́pàá bá ṣe kán má kú lọ́wọ́ ọba ipò tó bá bára rẹ kí ló sọ ara rẹ di gbajúmọ̀ láwùjọ, nítorí pé bó ṣe kéré òun àlàyé máa wò pé èyí ẹrù èèyàn àgbàlagbà máa ní wọ́n máa ní wọ́n ti ọjọ́ ilé ẹ̀ máa ti wọ 50 years bẹ́ẹ̀ ṣe òun wọ́n máa ní ara àwọn máa lè báwo lè ti fẹ́ fẹ́yàwó bẹ́ẹ̀ ṣe ń wò lára rẹ yóò bí wọ́n ṣe máa trend nìyẹn. Bẹ́ẹ̀ dẹ̀ ni tó bá pélé dà kò ní lóko. Wáyé tẹ́ fi rí mú ìdí nìbí ẹnìkan fẹ́ pé kò wà nọ́mà, ẹni tí ò nílà káyè, ẹni tí ń fagbó bí ó ṣe Àgbàlá Gabriel ọ̀rẹ́ ẹni tí ò fagbó ń jọ yẹ wáyé tó wọ̀n lè bẹ́ni tó dúró dáadáa tí ò fagbó igbó tí ń mú Ọlọ́run fi ní òkè mọ́ fẹ́ kọ́ pàdé Àgbàlá Gabriel máa mú gbó, máa mú tí, máa lẹ́ni kórè, máa dàdàkúdà kẹ́ni tí ó pàdé ìrọ̀lẹ́ bá rẹ̀ ọgbọ́n òkè yìí tí ó àtúntà pé ah, wáyé téèyàn fi rí báyìí. Ẹ máa nírísìn pẹ̀lú gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀. Ẹ máa nírísìn gbàgbé gbogbo ti mutí tẹ́lẹ̀, kọ́dà kọ́ máa ta tẹ́tẹ́ lónìí náà. Ẹ ìwé ìdí ni ti tó ta tẹ́tẹ́, owó tó fún yín fi ń ta tẹ́tẹ́ tó ọbẹ̀ ìkẹ́ tẹ̀lé ẹ̀yin lẹ àwa la sọ̀rọ̀ rẹ̀ dọ̀rọ̀ wa. Àlébù tẹ́yìn bá ń wò lára èèyàn yẹn, Ọlọ́run ní tó fẹ́ lò ó fún. Ọlọ́run dákun jẹ́ ẹ gbọ́ mi yé, torí èmi èrí yẹn tẹ́ bá kàtí pé ẹlẹ́nu náà ló lámù yẹ ẹ̀kọ́ bá máa ta tẹ́tẹ́ ní owó tẹ́ bá fún yóò fi ta tẹ́tẹ́ ni, tẹ́ bá fi ṣe kíníkan yóò fi ta bàbá jẹ̀bú olólùwà rẹ̀, olólùwà rẹ̀. Ẹni kọ̀dẹ̀ ẹni tábà àkáǹtì nàmbà rẹ̀ problem process yẹn lọ́wọ́ tó bá jáde, ẹni kò ẹni tó bá wò pé jẹ́ sóore fún ni, torí pé níjọ́ kìíní àná tí Àgbàlá Gabriel pàdé ẹ̀, wọ́n fẹ́ dá lókoòwò ní òkè okòwò káwá tún rí establish ẹ̀ padà, káwá béèrè lọ́wọ́ rẹ̀ gangan location wo lọ fẹ́ sí. Táyì bá wá jẹ́ ní rí, táyì jọmọlúwàbí, tẹ jẹ́ mùsùlùmí tó nítumọ̀, kọ́ra bọ́ jẹ́ kírísẹ̀ nítorí ẹ̀kẹ́ wọn wò ní pé òkè kí làwọn kí lè bí àwọn afáì ṣé ìgbà tí ò gbé Àgbàlá Gabriel mọ́ ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ lẹ́gbẹ̀ẹ́ ẹlẹ́gbà àwọn kan máa tẹ́wọ́ gbà náà. Ok, ǹjẹ́ ìgbà gbọ́dọ̀ máa sọ ni pé ǹjẹ́ àwọn àyè gangan sàbúrú káwọn náà tó wá sàbúrú fún ìdílé lẹ́yìn náà, àwọn àfáà yìí náà aláburú ni wọ́n o. The more bẹ́ẹ̀ sẹ́ àtàkì Àgbàlá Gabriel kọ́ sàbúrú fún lẹ́lẹ́ àtàkì àwọn náà, kọ́ra kọ́ ọmọ jẹ́ Christian tó bá ti dé ìyẹn tẹ́ bá Faransé báwọn náà ṣe jàmbá fún pé àwa náà ẹ̀yin náà jẹ́ ẹ̀tọ́ rẹ̀ mọ́lẹ̀, ẹ̀yin náà ẹ sàbúrú fún, but nígbà tá àti why Ọlọ́run ní dá wa láàmú o, àtàwọn àti ọlọ́mọsà mú wa lórí dáadáa. Ọlá àjọ kan sọ̀rọ̀ wájú ọlọ́ ọ̀rọ̀ mi bá àti ọba ní ọyẹ́ tì mí gáyé tì ẹ̀ dákú. If you love me, I love you. Sẹ́kùn mo máa ń sọ̀rọ̀ yẹn o. Ẹnìkan jẹ́ òní láti jọ látòní lọ yìí fẹ́ràn wà fáyé níjọ́ tó fẹ́ràn mi kí n sọ lápá náà ayé mi wọ́n tí mi ò mọ̀. Ok, ẹ tó bá nífẹ̀ẹ́ mi, ṣé báwo ni ìsinmi dá nìyẹn mọ̀ débi pé ẹnìyẹn lápá náà gbèsè ayé mi?
Ipò tẹ́mi bá wà, ipò tá a bá wà, èmi believe pé time yẹn Ọlọ́run fẹ́ lò wá fún àwùjọ kan ni. Ọlọ́run gbé Muyideen kalẹ̀, ọ sọ ọ̀rọ̀ rẹ̀ di ariwo atayanyan. Ẹ̀yin tẹ́ bá sórí ibú látara ọ̀rọ̀ ẹ̀ kẹ́ ẹ máa ṣe lọ. Lórí ọ̀rọ̀ Muyideen, bàbá kọ́ lóòtú, mo disqualify wọn lórí ọ̀rọ̀ Muyideen. Àṣẹ gbogbo ọ̀rọ̀ tí bàbá yẹn máa sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa rò pé dodo ni. Ìgbà tí mo tíra tí mo lọ̀rìn àjò ẹ̀yàn nǹkan bẹ́ẹ̀ o, ìgbà tí mo débì kan, ìgbà tí mo bá àwọn èèyàn, mo bá àwọn obìnrin mi gbà, àwọn ọkùnrin ní àmágàjì sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n gbà wá lálejò, ẹ kú àlejò, àlejò dé, ẹ kú àlejò. Àṣírọ́ ni ọ̀rọ̀ tí bàbá, àṣírọ́ ni. Ẹ̀yin tẹ́ finú fẹ́ lò nífẹ̀ẹ́ tètè, irọ́ irọ́, ẹ sì pa irọ́ mọ ẹni tí ń bẹ lórí street lọ́wọ́, tí ń bẹ lọ́kọ́rọ̀ wọn là, tí ń bẹ lọ́kọ́rọ̀ wọn sóun náà dèèyàn, ẹ sì pa irọ́ mọ́. Muyideen padà tó wá sọ pé bàbá Kọ́lá Olóòtú, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, tí ẹ gbà pé ó bí Ọlọ́run ọba nínú ni kẹ́ ẹ máa sọ tó ju ní òtó ẹni tẹ́ ẹ pè ní wèrè nìyẹn o. Ẹ wá dá bàbá Kọ́lá Olóòtú lẹ́bi máa pé bàbá Kọ́lá Olóòtú ni wọ́n parọ́ 5 million, ni wọ́n parọ́ ájì, ni wọ́n parọ́ aṣọ báàgì méjì, ni ìyẹn ló bí interview tí àáfàá ṣe fún. Eléyìí tó ní ẹnìkan Súnmọ́lá Rótìmí, ó ní you are one say lies. Rótìmí, kí ni irọ́ tí mo pa? Mo ní torí asìrì tí ń tóbi wáyé tán, asìrì wa kù 9 to 10 minutes. Kí ni mo fi parọ́? Kí ni mo fi parọ́? Torí mo fọlọ́ bí ọ ka comment ẹ̀yọ̀ kaba yìí pé n tí wọ́n ẹni yìí fi parọ́ rè. Súnmọ́lá àbí nǹkan, Súnmọ́lá Rótìmí, èmi máa ń ka comment àwọn èèyàn, èmi máa fi relax, èmi máa ń mo like kí n máa ka comment o, mo like ẹ̀ gan. Kọ́nà kò sí máa dàtí ẹ̀mí fún mi àlẹ́ ẹ̀ máa ka comment ma ọ má fún mi mára rẹ̀ àlẹ́ kù tèmi sọ ní comment tí n kà ń lọ fi ń wò mí. Sọ níbo ẹ̀ irọ́ tí mo pa. Mo ní 5 minutes sí kí n tó máa lọ. Kí ni mo fi parọ́ Rótìmí? Èèyàn ní ọ̀ èèyàn lèmi náà sọ ní ọjọ́ kírísítẹ́nì yẹn oyún òun ní ìtumọ̀ sí mi. Àánú Ọlọ́run lèmi náà pápá dé ni mo fi ń jẹ́ mùsùlùmí. Èèyàn ni ọ́ tó mi ṣe kí mi náà tó ẹ sí. Kí ni mo fi parọ́? Láìsí gan lóko ó tó fi ẹ̀sìn kún nípa irọ́ yẹn pọ̀ gan. Kàtẹ́ ẹ̀ka irọ́ méjì pé ìwọ gẹ́gẹ́ lọ parọ́. Sẹ́yìn tó wù yín ni pé kíkálukú wa kọ́ máa sí ẹnìkan kan tí ó jáde tí ó rí sí pẹ̀lú Muyideen, kíkálukú kà jáde. Kò tí ì sọ. Eléyìí ní why pick on Muyideen àfa ìbẹ̀rù Ọlọ́run. Kí ló mìíràn ṣé ẹ́? Ó ní why pick Muyideen? Bẹ́ẹ̀ tó fẹ́ sọ ni pé why ta fi pick topic Muyideen, bẹ́ẹ̀ tó mìíràn nìyẹn. Èmi kọ́ bá sọ fún àwọn bloggers àti bàbá Kọ́lá Olóòtú ibi àwọn ọ̀bá lọ bá kìí ṣe mi láti gbà tó lọ ìtìpilẹ̀ ní sìgá topic kọ́lé Muyideen Àgbàlá Gabriel mélòó rẹ̀ ní tí mo ti ṣe ilé ìlú pẹ́lẹ̀ ká ilé abẹ́lẹ̀ kẹta abẹ́lẹ̀ karùn-ún. Salamu alaikum. Wa alaikum salam wa rahmatullah. Àtàrọ̀ ní báwo ni? Sójú ọ̀rọ̀ mẹ́rin náà. Ẹ̀rọ lọ́wọ́ mi láì gan bí ṣe ń sọ̀rọ̀ yìí. Alámà mi. Ok, wọ́n ní kọ́ máa yí bá mi send nọ́mbà driver yẹn. Ẹ bá mi check lórí fóònù rẹ̀, yọ̀rọ̀ ẹ̀kọ́ lórí fóònù yẹn ló gbà sí. Ẹ bá mi send rẹ̀ sí.
Kẹwàá ní wáyé táwa òfin rọrọ̀ mi sọ mọ́ tí a fi yín lẹ̀ kẹ́ ẹ máa parọ́ mọ́. Kéka sí gbogbo ìyàrá máa dá lóhùn, gbogbo àwọn káwọn máa bí káwọn àwọn èèyàn kẹ́kẹ́ táwọn ò lè dá lóhùn, wọn bá máa sọ ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. Kọ́dà àti láwọn èèyàn ẹ̀kẹ́ lè bá ẹ̀jẹ̀ ga yín sí níbi ọ̀rọ̀ àgbàlá, níbi ọ̀rọ̀ Muyideen. Àwọn ọmọ kan ti fẹnu dáná tí wọ́n ti ní ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ yìí níbi tí wọ́n àrẹ sí wọn yìí. Àwọn alẹ́ ẹ fílẹ̀ yóò padà sí níbi àgbákò tó dèrè lọ pẹ̀lú ògbọ́n yóò gbọ́ sínú ìdààmú tí ò ní mọ́ mẹ́. Àwọn òbí rẹ̀ ó sunkún ẹ̀ tó ní tí ọmọ ń pa ẹ̀ ló ń sọ. Èló ni wọ́n fún ọmọ mi tó sọ̀rọ̀ ẹ̀ lórí ibú sí? Kẹ́kẹ́ gbọ́ yí pé achievement àwọn mùsùlùmí gẹ́gẹ́ pé ọmọ yìí o apadà rí gbà ó di mùsùlùmí. Kẹ́kẹ́ bẹ̀rẹ̀ pé kí ni the next thing? Ẹ wá fẹ́ sọ̀rọ̀ fẹ́ àwọn Christian ẹ̀, àwọn Christian ṣe àfà ẹ̀yìn nìkan lè mímọ̀ lólódodo, wàhálà ayé yìí ti bàjẹ́. Ọ̀rọ̀ tẹ́ fún àmọ́ yìí lólódodo yìí, ọ̀rọ̀ yìí ò fẹ́ for Islam. Àwọn tó jẹ́ Christian, táwọn jẹ́ bloggers, àwọn tó kò sí Christian kan tó yẹ pé àwọn yẹn pé àwọn tó ń gbé mi sí conference call, wọn kì í ṣe mùsùlùmí táwọn gan ní wọn. A rí ntí ẹni yìí ṣe fún ọmọkùnrin yìí, ẹ̀tọ́ rẹ̀ èyí tí ọba yẹ ká gbà fún, ká gbà nílànà tó bófin mu. Ìyàwó rẹ̀ dẹ̀ ní court marriage ni wọ́n ṣe. Kí ni ìgbésẹ̀ ta lè gbé? Wọ́n kì í ṣe mùsùlùmí, wọ́n dẹ̀ mú mọ́ra wá tàjọ sọ̀rọ̀. Ṣe ìjẹ́ kírísítẹ́nì wá ní kéèyàn má rí náà lódodo, kéèyàn má lè sọ̀rọ̀ bọ̀ títorí pé alátẹnujẹ ntẹ́jẹ ó fọ́ yín lójú ẹ̀kún la àlìkámà yóò bá bàjẹ́. Àjọ pàdé pẹ̀lú Ọlọ́run. Ìgbà tí mo ní kí wọ́n sọ̀rọ̀ nísì pé kí la irọ́ tí mo pa, èmi ò rí kankan tó rí sọ wàhálà, mi ò rí. Ọlọ́run sáà dáàbò ẹ̀bọ̀ wa, Ọlọ́run dáàbò àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀ àtàwọn àti mú ìdí Ọlọ́run sì wá lẹ́ndẹ̀ jábà lọ ìpàdé Ọlọ́run kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Gbogbo ọ̀nà tí kálukú fi contribute lórí ọ̀rọ̀ yìí, tọ́jà pé èyí tó yí ọmọ lórí dáadáa ni tọ́ọ̀sì dúró lórí déédéé, tọ́ọ̀sì àbòsí, Ọlọ́run àtàwọn àti ẹ̀ náà, Ọlọ́run lè sọ wá dẹni tí ọ̀rọ̀ wa náà dájú tí ó dojú. Ọlọ́run kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Gbogbo ẹ̀yin bloggers tí ẹ ti rí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí afẹ́ ní tẹ́lẹ̀ máa gbé, tẹ́lẹ̀ máa fi boost page tí yín, ẹ̀yin nu Ọlọ́run tó dá yín nu. Ẹ rántí pé èèyàn lè pa owó kalẹ̀ tí ò lè dúró náà mọ́. Ẹ rántí pé èèyàn lè pa owó yẹn kọ́ ná síbi tí ò lè dùn mọ́. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ wá àwọn ìlú mi lágbàáyé ń táwọn máa fi boost page wọn ní tí wọ́n máa ń ṣe òní bí àwàdà, òní bí kí wọ́n máa jẹ́ èèyàn tó sanra kó fẹ́ gun kẹ̀kẹ́, èèyàn tó tóbi kó fẹ́ wọ ibìkan tó close, ibi tó há ara yóò sì rẹ́rìn. Ẹ wọ́n máa kan tí wọ́n gbé lọ Dubai náà jẹ́ mẹ́ta yìí, ọmọ tó máa ń ṣe téńgé téńgé téńgé, ọmọ kọ́ńtì ìjọba Áfíríkà bíbá ilé àwọn náà tọ̀ wọ́n àwọn sámsám kìíní ní Dubai wọ́n ti gbé lọ. Ẹ téńgé téńgé lọ́kọ̀ orin tí ò ní ìtumọ̀, but wọ́n fi bẹ̀yẹ wọ́n dẹ̀ ó sì dẹni tí ní Dubai tó wà, wọ́n ti ń interview rẹ̀ nílùú mi. But ẹ̀yin Yorùbá, ẹ̀yin oníkankan tẹ́ fẹ́ fi boost page àfi tálísì méjì ní ìbánilórúkọ jẹ́ tùnà àṣírí àwọn àbá, àṣírí kìíní kan kúkúrú, àwọn orí burúkú wọ̀nyí tí wọ́n fi ṣe wá ni. Iye èèyàn tí ń pààyàn lẹ́nu wọn mọ níwọ̀n bá nílẹ̀ Yorùbá. Àwọn tí boost page wọn látara ọ̀rọ̀ ẹ̀sìn ló ti pọ̀ jù. Ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀wọ̀n tẹ́ ẹ sọ pọ̀ ọmọ olúwo, kí ni tí pẹ̀lú ọmọ olúwo? Ẹwọ́n tí yín nípa ẹwọ́n yìí tẹ́ sọ́lọ́ ẹ̀yìn ẹ bá ti kó mi ọ̀rọ̀ ọmọ olúwo, ẹ̀ tó bọ́ síbi ọ̀rọ̀ pásítọ̀ àti àfáà tí wọ́n lura wọn ní tí nísẹ́yìn. Ẹ wá ní fi ọ̀rọ̀ lẹ̀. Àwọn mùsùlùmí ti ní spíkà láàrin wọn kọ́ pọ́n dandan, gbogbo wa káwọn gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Ẹnìkan pè mí wọlé lánàá, brọ́dà ní ẹlẹ́mọ̀ wò mí báyìí, má bínú sí mi, mo fẹ́ ṣe short video lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní wọ́n ń pe ẹnìkan ní Noah Ezekiel àbí nǹkan, Noah Ezekiel. Ẹ̀kan ṣoṣo ni mo kọ́ mọ̀ àkúrọ̀ sí fídíò ẹni yìí rí. Mo sì rí pé ní yìí attack Islam ni. Má rí pé ní attack Islam, but àyà Kùránì ti mú wá ìkàkùkà ní kà. Ìbá rí pé ẹni yóò ní ìtumọ̀ sí mi, èmi bá kú lọ́dọ̀ yìí. Ọwá tó jẹta àbí jẹrin sí bro, ẹnìkan bá pè mí wọlé, afa followers mi làwọn, àwọn dẹ̀ like program mi gan. Wọ́n bá bẹ̀rẹ̀ sí sàdúrà, àwọn ní sòrò ayé àwọn táwọn fẹ́ fi lọ mí òun táwọn bá ṣe sí, but àwọn kí ló dé tẹ̀ ń wòran pẹ̀lú Noah Ezekiel àbí nǹkan pé ń sọ̀rọ̀ àwọn mùsùlùmí ní sọkúsọ? Mo ní àwọn afá súnà kan, mo ní wọ́n ti ń fún lésì. Mo ní ẹ lọ lè wo péjì àfá wa Al-Azhari, Ibn Al-Azhari àbí nǹkan ní péjì wọn. Mo ní tábà ti ṣe episode 1, 2, 3, mo ní mo dẹ̀ rí pé onímọ̀ làáfà, onísúnà ni wọ́n kájú ẹ̀. Mo ní wọ́n ti ń ṣe.
Mo ní ẹlọ abáyé àwọn ọmọ afáyé, mo ní à péjì wọn nìyẹn pé wọ́n ti ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ọba tó lè jọ́ kejì, the same brother kan bá tún pè mí padà. Bẹ́ẹ̀ ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ Ìsíkẹ́lì Nóà yìí. Àwọn kẹ́lá yìí ti pè mí tẹ́lẹ̀ rí, wọ́n lé ní àwọn máa sọ̀rọ̀ nípa Jamiu Adégúnwà, àwọn máa sọ̀rọ̀ nípa Afẹ́jálàbí, àwa fi Nóà Ìsíkẹ́lì kalẹ̀. Orí ibú tàwọn eléyìí tẹ́yìn rò pa tẹ́yìn rò pa ó ju ti Ìsíkẹ́lì Nóà lọ. Lẹ́nu yẹn bá pè padà wọlé níjẹta pé wáyé tẹ́ fi dákẹ́ lórí ọ̀rọ̀ ìmú ní àwọn àfáà ti ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé dandan ni pé gbogbo ajá máa sọ̀rọ̀ nípa Nóà Ìsíkẹ́lì àbí nǹkan kan ni? Ọba tó di lánàá, brother ìbá tó pè mí, mo padà block wọn padà ní o. Àwọn ni màá ń ké mọ́ra wa tí wọ́n báyìí táyà ń pè mí sọ̀rọ̀ Ìsíkẹ́lì Nóà, èmi ò péjì rẹ̀ bí èmi ò rí mọ́. Ẹ̀kejì, mo kọ́ màá kúrọ̀sì ọmọkùnrin kan, òun náà jẹ́ ọmọ sáàdì òkè òkun, mùsùlùmí lòun tẹ́lẹ̀, ó ti wá di Christian. Ó ní òun gba ìpè tọ́, ọba bẹ̀rẹ̀ sí káyà Quran bí òun bàbá Muyideen Àjàní Bello ní fi ń ka Quran. Máa rí pé akadìpù ní takù ní challenge ẹ̀yìn akadìpù ń dé Yusuf Adépọ̀jù, mo dé sí Ọlọ́run Muhammadu yìí o. Mo wá rí wípé ẹni tí mùsùlùmí torí ẹ̀ bá pé ẹ nítorí iṣẹ́ tí akadìpù gbé dání àbí àfáà ní kéwùsọlá tẹ́lẹ̀ yìí ń takù, kẹ́ ẹ wá lérò pé àwọn eléyìí àwọn ni wọ́n fún wọn lọ́rọ̀ sọ. Àwọn Malam Yusuf Adépọ̀jù, ọlọ́mọba jẹ́ ọlọ́mọba ṣe darí fún dáadáa wọn. Àwọn kọ́ra náà ọ̀rọ̀ báíbù pẹ̀lú ọ̀rọ̀ síláàmù ni àwọn mẹ́rin wánu báíbù pé ntọ́lọ́ ntẹ́ lọ́rọ̀ ń wí ni ṣé ntẹ́ wá ń ṣe ni. Ẹ̀gbọ́n tí Kùránì wí bíbáyìí, ẹ̀gbọ́n tí Kùránì pé Jésù bíbáyìí, ẹ̀gbọ́n tí báíbù kan tẹ́ nígbàgbọ́, ẹ̀gbọ́n tó fi qualify Jésù. Kájọ dialogue, àwọn mú ẹ̀rí wá ni, kì í ṣe pé àwọn ò bú anybody, but àwọn eléyìí ò ní mọ̀ nípa Islam láti lè fi tákù Islam. Èébú ìtánìsí méjì làwọn wá rí. Káyìn mùsùlùmí kan tó wá jáde ká ní ẹ̀yin tẹ́ ń ṣe cooperative, ẹ̀yin lẹ́ ń bà wá lójú jẹ́. Iṣẹ́ rí làwọn Malam Yusuf gbé dání, iṣẹ́ ẹbú làwọn lè táwọn bá sì ṣe é débi tí wọ́n fi lu ẹ̀wọ̀n, wọ́n lu ẹ̀wọ̀n. Tó pé gbogbo táwọn Malam Yusuf ń sọ, àwọn tánìsí méjì èèyàn ní tí báyìí bá fi qualify Jésù làwọn sọ pé ẹ̀gbọ́n tí báyìí sọ ń bí, ẹ̀gbọ́n tí Kùránì sọ ń bí, àwọn mẹ́rin wá, àwọn kọ́ra náà. But àwọn eléyìí, àwọn òmìnira kankan pa Kùránì, wọn ò lè ka Kùránì. Ìsìkẹ́lì inú àbí ìgbà tí èèyàn ti ka Kùránì kàkùkà, báwo la ṣe fẹ́ máa dé yẹn lò? Ìyẹn ló bí. Ok, ayakumula. Ok, ẹ jẹ́ kí n parí, máa block lẹ́nu yẹn. Jazakumullahu khairan. Tí bá ṣe sáré sí, máa block yẹn. Mo rọ̀ yín, tẹ́ bá ti rí àwọn ìsìkẹ́lì Noah and co, àwọn irú wọn bẹ́ẹ̀ tí wọ́n ń challenge àwọn Malam Yusuf, ẹ̀yà fáàrí Kéwúsọlá, tí wọ́n táfẹ́ máa fẹnu àbùkù kànẹ́bí wa Muhammad sallallahu alaihi àbí Islam, ẹ̀ tájẹ́tì wọn tá bá ti kó sí ẹ̀yà ká arrest wọn, ká lọ proof. Àwọn Malam Yusuf lè proof táwọn sọ. Àmọ́ pé yìí nítorí pé wọ́n bú ànábì kí wọ́n ká àwọn Malam Yusuf má ṣiṣẹ́ tí wọ́n. Islam òye yín ni o. Iṣẹ́ rẹ̀ làwọn Malam Yusuf ń ṣe. Bloggers làwọn eléyìí, ìsìkẹ́lì Noah and co, bloggers làwọn. Ìran Yorùbá sọsẹ bloggers di mélòó sì ní ìran Yorùbá ìbanilórúkọ jẹ́ ìmọ̀tánìsí méje yẹn. You bought religion is a slave. You bought religion is a slave. Tẹ́mọ̀ gbogbo àwọn ẹni tó náà sọ yìí nísìn yóò máa kílè mọ́ mùsùlùmí o. Ilẹ̀ Yorùbá lè ní ti èyí ò pèrè ní Christian, yóò tó wá ní Ọlọ́run lẹ́sìn, àwọn èèyàn la kírètì ẹ̀sẹ̀ fúnra wa. Báyìí tó bá kílè mọ́ lóhun Christianity? Torí pé because of religion Muyideen ńlá àgbà àlùfáà jígìnì. Kí ni tàfà jígìnì tí kí ni ti ṣèkì àjígìnì bí ọ̀rọ̀ yìí? Ọlọ́run bá ń sàlékún dáadáa wọn. Sẹ́ni tó bá jẹ́ pé gbogbo ohun táwa bá ń sìn làwa ti ń public láti ń gbé sórí mídíà, ẹ bá mọ̀ pé àwa ò sí ibi kẹ́nìkan máa bẹ nìkan ló kọjí àbí kẹ́nìkan máa búyàn. Àwọn ò ní nǹkan kan láti fẹ́ ntàsí Muyideen bóyá kó tó gbà síláàmù. Ẹnìkan kan ò dẹ̀ fún nímọ̀ràn burúkú kankan lórí Àgbàlá Gabriel, torí pé àgbà pé tá a bá fún Muyideen nímọ̀ràn burúkú lórí Àgbàlá Gabriel, ìtọ́ ntí irú rẹ̀ làwọn náà fi gbà padà lọ́dọ̀ Muyideen.
Àbí lọ́dọ̀ ẹlòmíì. Eléyìí tó ní kí n tó sọ̀rọ̀ pa 5 million. Ọ̀dà. Hello. Ẹ kúrọ̀lẹ́. Mashallah. Ṣé wàá nú gáràjì gángan? Òkè màá rán ọmọ mi kan wá nísìn. Ẹ̀sìn. Bá kọ́ mọ̀ kankan lọ pẹ̀lú ìwà. Dírẹ́mà yẹn ti dé. 5 million. Ẹnìkan kò promise Muyideen ní 5 million kókó lè bá gbà sílá. Sẹ́wárí fọ́ìsì rẹ̀ tó ní wọ́n mì ní kí o. Ìtẹ́mi gbọ́yé bí ọ̀rọ̀ yẹn ni pé fọ́ìsì rẹ̀ gẹ́gẹ́ ní rò pé wọ́n mì kí débi sí gbọ́yé ni ẹ pé ọ̀rọ̀ yẹn jọ mọ́ wípé wọ́n mì kí Muyideen, but later later a padà rí wípé Muyideen sọ pé òun búra lórúkọ Ọlọ́run pé Ọlọ́run sí lẹ́yìn alábòsí pé wọ́n mì kí òun ni tán. Irọ́ ni, òdodo ni, Ọlọ́run ni. Brother Káyọ̀dé àbí Káyọ̀dé yẹn nìkan òkùnkùn oníkùn kó nínú ọmọ mọ́nú. Ìtí kálukú bá fi ṣàbòsí orí ara wọn níbi ọ̀rọ̀ ọlọ́rọ̀, kálukú náà ni ó gbẹ̀san. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Ó dàbọ̀. Tẹ́ ẹ bá tún parọ́, àwọn ò tún jáde. Nítorí bá wòye kẹ́ máa sọ sẹ́tì yín wà. Ok, ọ parọ́ ni, ok tán. Èmi náà gbà kó sọ òdodo, àmọ́ òun sọ pé òun ò parọ́. Ẹ ti understand mi. Èmi ntẹ́mi gẹ́gẹ́ gbà ní pé mi rí pé òdodo lọ̀rọ̀ yẹn pé wọ́n mímí kì voice, because voice yẹn, ah, voice yẹn, ah, but bàtà bí Muyideen ni òun búra lórúkọ Ọlọ́run pé Ọlọ́run sí lẹ́yìn aláàbò wọn ṣàbòsí wọn pé wọ́n mímí kì òun tán. Kí wàá ní tiwọn bẹ̀? Ntí Ìsìlámù tèmi kọ́ mi ni pé tẹ́ ẹ bá báyẹn, tí èyẹ bá pa, tẹ́ ẹ bá rí yẹn báyìí tí ń jalè báyìí, tẹ́ ẹ bá wá gbà mú, tó bá dìnnà yìí pé ẹ filẹ̀ ntó wúlò lẹ́yìn ọgbà. Ẹ̀kọ́ Ìsìlámù tèmi nìyẹn. But torí Ọlọ́run tó parọ́ mọ́ yẹn tó ẹ̀san rẹ̀ gbà fún rẹ̀. Lápẹjọ ní sìkẹ́ káyà mọ́ ní sìkọ́ máa sábúrú kankan ní mo rí ọ ní sìn kó wá ní mo búra lórúkọ Ọlọ́run wà láyé ọ̀rọ̀ ah nípò tí mo rí ìwọ kọ́ lọ́lọ́run ní tó wí òun fi àgbàláfíà láàyè. Mú ìdí ni wọ́n mímí kí wọn, èmi ní irọ́ ni pé wọ́n mímí kí ẹ, ó ní òun búra lórúkọ Ọlọ́run pé wọ́n mímí kí wọn tọ́ kí ni kí n ṣe? Wáyé tẹ́yìn ẹ̀yìn rí fọ́ọ̀tì tí Muyideen, wáyé tẹ́yìn ò rí fọ́ọ̀tì tàgbàlá. Ìkànnì aláburú ẹ̀dá ni ẹ pàdé pẹ̀lú Ọlọ́run tọ́jọ́ dá wa. Ìkànnì ẹ̀yìn rí fọ́ọ̀tì tí Muyideen bọ̀tì ẹ̀yìn ò rí fọ́ọ̀tì tàgbàlá, ẹ pàdé pẹ̀lú Ọlọ́run. Ẹ máa tẹ̀lé mi. Ẹni tí ló bá ń bí ní kọlọ bínú kó sódò lóye mi sí ní ọ̀rẹ́ yẹn àbá ìjọjẹ bọ́dọ̀ wà bá yí ọmọ lọ bínú sódò sá kọ́sà tó kó kàga oníkẹ́lẹ̀ kọ́ gba fóònù rẹ̀ dání kórè kọ́ ẹ̀ ká gbogbo ọ̀sẹ̀ bí ó dò kọ́ wa kọ́ lẹ́tà kalẹ̀ pé ọ̀rọ̀ àwọn àbá yìí ló bí ọdún ló jẹ́ ọbí ó dò. Nítorí jẹ́ káwọn gba Muyideen ní bẹ́ẹ̀ ni, nítorí káwọn oníbìlì fún nínú Muyideen ni pé àwọn ò bá rò bí ọ̀rọ̀ rẹ̀ rí, but ẹnu ẹyọ kan níbi ọ̀rọ̀ wọn mi make voice mi à èmi kẹ́fín ẹ̀rọ ń bẹ̀ confam lẹ́gbọ́. Àmọ́ bàtà bí ó ní òdodo ni pé wọ́n mi make tọ́kí lẹ́fẹ́ kí n ṣe níwà lọ àlọ́ lu papọ̀. You better face your business. Why tí mo fi face business tí wéèrè ọwọ́ ara rẹ̀ fi ráyè máa wù mí? Ògbónú ni ọ́. Èmi fi business tèmi kalẹ̀, èmi ń sòsì àbí ìwọ wá ráyè máa wù mí? Aláìlẹ́kọ̀ọ́ ni ọ́. Tó ọ̀bá lè yẹ sọ fún ọ, òkú dídìrí ayérayé ni ọ́. Better face your business. Why tí wọ́n fi ráyè máa wù mí? Èmi rè ò pé kí ló kọ ẹ? Ayọ̀délé ọmọ ajé, ọmọ ajé wèrè ní ọ́. Èmi ò face business mi ma ọ̀rọ̀ ọlọ́rọ̀ lọ kámẹ́rà. Ìwọ náà wá ráyè máa wù mí, dídìrí ni ọ́. Ẹlòmíì bá sọ pé wáyé tẹ́ ń post ìjòjúmọ́, wáyé tí wọ́n fi monitor, wáyé tí wọ́n fi mọ̀ pé èmi post? Orí yìí burú ni. Ìrẹ́ Yorùbá ẹnu ẹ̀ la mo sọ́ọ̀dì yìí gan. Èèyàn wáyé tẹ́ fi tákù àbí jálà ní ojoojúmọ́? Wáyé tí wọ́n fi mọ̀ pé mi tákù ní jálà? Kí ni wọ́n bá dé? Better face your business. Wáyé tí wọ́n fi mọ̀ wípé èmi fi business tèmi kalẹ̀? Ta ló rẹ̀ yín sẹ́? Ta ló bẹ̀ yín sẹ́? Ee, ọ̀nà kó gba 10,000. Ọ̀dà ọ̀jà yìí só ti yé báyìí.
Èpè pọ̀, ẹni di èpè ni. Èmi máa ń bù ẹni di èpè ẹ qualify kí ẹ ṣe pèlè yìí. Tọ́jú pé wèrè lẹ́yìn náà ẹ̀mí ò ní bó bá ṣe pèlè yẹn. Báwo ni wọ́n ṣe mọ̀ pé tí wọ́n bá ṣe pèlè yẹn, èpè òmù ń tàn? Táni wọ́n ti fọwọ́ báyìí kan ṣàdúrà fún ní tàdúrà gbà pé èpè ní alágbájá, èpè tí wọ́n ti sẹ́lẹ̀. Ìwọ́n ṣe mọ̀ pé pè tiẹ̀ níjà sẹ́mọ̀ èyí àwọn ti ṣépè lágbájá, ẹ̀rí tí sin ayé rẹ̀ ti bàjẹ́, sáyé tiẹ̀ dà ní wọ́n ní ẹ̀dọ̀ náà fẹ́ mọ́ mọ́sá wà ní wèrè pọ̀ láàrin yẹn gan, wèrè gidi. Ẹ̀yin lẹ sọ bloggers, ẹ sọ di sí ojúmọ́ bloggers tí náà yóò bójú bá àwọn ẹ̀ mọ̀ blog ara yín. Èyí wọ́n ti dá sí ẹnìkan wá, ẹ wá gbà sí ẹ wá fèsì sí ẹ̀yin mọ́, kò sí àfikọ́rọ̀ tó dé báyìí. Àwa lùsì ọ̀nà méjì. Ọmọ Yorùbá kú Nàìjíríà, wọ́n wà l'Amẹ́ríkà, wọ́n wà ní London. Àwa táwọn wà lẹ́nà tí wọ́n ń blog, wọ́n ti monetize page wọn, àti lùsì wọn already, wọn wálé wọn o. Wọ́n tún wá monetize page wọn, wọ́n tún máa fi wá pawó. Ẹ òdodo ọ̀rọ̀ tí ń lọ láàrin ìdílé àtàwọn àfáà. Èèyàn ẹni tá a ti lùsì already, a tún wá fàyè lẹ̀ fún wọn, a tún create avenue, wọ́n tún fi wọ́n ń blog àwọn tá a tún wà lé. Òfó di mélòó? Yóò bá ẹ̀rọ̀nù ẹ̀rọ̀nù. Èèyàn wà nínú ìbò ń blog àwọn èèyàn tó wà lé, yóò máa parọ́. Sẹ́kẹ̀ bá ti jẹ́ blogger tó dandan ní kí ẹ̀ máa parọ́ ni? Ṣé iṣẹ́ blogger yẹn gẹ́gẹ́ mo fẹ́ tó báyìí láti lọ́dọ̀ rẹ̀? Ṣé bá ti jẹ́ bloggers, ṣé èèyàn gbọ́dọ̀ máa parọ́? Ok, ìbanilórúkọ jẹ́ ní jẹ́ blogger. Ah, because ok, èèyàn tó ti wà nílùú òyìnbó, ó ti kó Nàìjíríà, ó ti wà nílùú òyìnbó, wọ́n máa bú yàn, wọ́n máa yànnà náà ọ̀rọ̀ tí ó kàn wọ́n. Ẹ̀ tó wà lẹ́nu tó wà Nàìjíríà tí yà ń jẹ kó kúrò ní Kẹjà o, olóòtú bá comment, "Ah, ẹ ṣe màmá, mò ń gbádùn yín, olódodo orí òdodo, ẹ wo èyí gángan. You are only bloggers where I know you are a trust." Ìwọ tó wà lé èyí yóò gbowó, wọn gbowó monetization. Àwọn táwọn sọ yìí àti lùsì wọn already o, wọn ò sí Nàìjíríà wọn o, wọn tó wá ń blog àwọn táwọn lé. Wọ́n rí ọ̀rọ̀ Olúwo gẹ́gẹ́ bí afẹ́nú táwọn lè máa fi blog ọ̀rọ̀ ẹ̀sìn àwọn tí ò sí lé mọ́. Ẹ̀rí appearance àwọn míì kan táwọn defend àṣà Yorùbá, àwọn gẹ́gẹ́ ò múra múra àṣà Yorùbá. Ilé ìdẹ́nu wọn yóò tó ẹyọ ọmọ bí orí báyìí yìí wọn yóò sì bí Fúlàní. Ẹ̀ẹ́dẹ̀ ń bú ọba Olúwo lẹ́ni tí ń wọ aṣọ àṣà Yorùbá, nítorí pé ẹ ti monetize page yín, bọ̀tá ìbá ti sún ọ̀rọ̀ yín má bí ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀ ní tẹ́lẹ̀ fi blog láti máa blog àwọn èèyàn ẹ̀yẹ kìíní kan, ẹ̀gbọ́n tó lùwò sọ, ẹ̀gbọ́n kìíní kan yín, àwọn Fúlàní ti dé o, wọ́n ti dé tó dó o, lẹ́ni tó wà l'Amẹ́ríkà. Àwọn Fúlàní ti dé o, wọ́n ti yàbọ̀ wọ́n lókè o. Wọ́n ní ìwọ́n tó sí ilé, báwo wọ́n ṣe mọ̀? Ìkánjọ́ ní èmi wà lẹ́gbẹ̀ẹ́ bánẹ́ẹ̀sì bá ní bánẹ́ẹ̀sì lọ́ba lọ pósì ẹ̀ tọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lábújá, ẹ má kọjá bánẹ́ẹ̀sì right now. Bánẹ́ẹ̀sì lèmi wà báyìí. Wọ́n ń ṣe ìjà oníkiri kan tó ṣẹlẹ̀ lóòótọ́, but sẹ́pẹ́sẹ́ fún ní information yẹn díẹ̀ báyìí pẹ̀lú ògùn ọlọ́run níjọ́ tó post kìíní yìí, níbi traffic bánẹ́ẹ̀sì gẹ́gẹ́ lèmi wà tí mo park kí n cross sí the other side tí mo ti fẹ́ sin nǹkan mo kẹ́rí. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lábújá, ẹ má dé bánẹ́ẹ̀sì lọ́wọ́lọ́wọ́ báyìí, bánẹ́ẹ̀sì lèmi wà. Wàhálà wíìrì. Ìran Yorùbá afálùbani ló kọjẹ́. Ọlọ́wọ́ tó wá sí o, ọlọ́jọ́ kan sọ̀rọ̀ wájú ọlọ́ ẹ ti dé ọyà ọmọ ẹ̀dá kẹrù ọlọ́mọsá gbà wá, ẹ̀dá kùn àrọ̀ wá pẹ̀lú information orí Facebook. Sọ pé information ni bàbá Kọ́lá Olóòtú ni wọ́n gbé wá lọ́jọ́ pé gbogbo ẹ̀ wà láì rọ ni. Bàbá yìí ti dàgbà, wọn jáde láti jó ní nǹkan, wọn jáde kan ní àwọn parọ́ ní o. Àmọ́ àtàwọn àti bàbá Kọ́lá Olóòtú, Ọlọ́run kó tún wá sí ọlọ́jọ́ kan sí ọmọ yọ̀rọ̀ báwa sọ bàbá Kọ́lá Olóòtú lẹ́ẹ̀dí mùsùlùmí tó lálàáfíà. Ẹ̀kejì, ẹni tó jọ wọn pẹ̀lú rédíò pìrìsẹ́ńtà, mo tiẹ̀ ní message fún yẹn sọ́ọ̀tù má padà sí yẹn lọ́tọ̀ ni. Torí ẹni yẹn sọ àwọn ọ̀rọ̀ kan, iṣẹ́ táwọn gbé dání ikọ̀ fàyè gba káwọn máa bú ẹlẹ́sìn kan, ẹnìkan ò ní ẹ máa bú ẹlẹ́sìn, but ẹni yóò máa sọ̀rọ̀ kan, àwọn àfáà tẹ̀ ń wò yẹn, òun ẹ̀ ṣe rédíò sọ, Facebook sọ òun di sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn kọ́ ọ̀rọ̀ sísọ yìí ni ṣe bí rédíò lọ́sọ̀ wọn náà fi sọ̀rọ̀sọ̀rọ̀, ṣe bí tẹkinọ́lọ́jì lọ́sọ̀ wọn náà fi sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ wá wo, ẹ wo, ẹ wo irọ́ ni wọ́n bẹ̀rẹ̀ àwọn àfáà tá gbóníwà sí yẹn, ilé ìgbó ò níwà, ìwọ níwà.
Ìwọ níwà ni wọ́n ń dájọ́ Ọlọ́run ní wọ́n lé sòdodo ní ọ̀tọ̀ ní interview tí wọ́n ṣe fún ọ lẹ́yìn, ọ̀tọ̀ ní tó sọ, but ọ̀tọ̀ ní tó sọ public. Ọmọ pé wọ́n record ẹ̀ kan tó publish ẹ̀, but yóò àyìnbáyé àwọn tí wọ́n pẹ̀rọ wọn lẹ́lẹ́sìn yẹn, ìlú ìgbé òun níwà ta ni business dà wọ́n wọn pọ̀ tí wọ́n jàǹbá yìí. But kéèyàn tó níwà lọ́dọ̀ ọ̀run yín, wọ́n dìgbà tí yẹn náà bá bá yín ṣe, tí bá yín dà pọ̀, tí tó náà bá yín tẹ́yìn tẹ́jọ dásà látúlẹ̀ tí wọ́n sọ fáwọn èèyàn ká máa ròyìn wá, ẹ máa ròyìn wá, ẹ bomi sínú abẹ́ ní Ọlọ́run mi ò, Ọlọ́run mi ò, dákun ẹni Ọlọ́run dákun. Man tashabbaha bi qawmin fahuwa ẹ yàtọ̀ sí kiri yó. Àwọn àfáà tẹ̀yìn rí láàfáà gidi tẹ̀lé máa tẹ́tí sí àwọn àfáà tí bá ń dà pọ̀, tá ń tẹ̀sẹ̀ bọ́ra wọn, tá jẹ́ mọ̀náfìkì, tó jẹ́ alágàbàgebè, àwọn tó jẹ́ pé wọn ò ní sòdodo fún yín, àwọn tẹ̀yìn náà gbádùn. Àwọn kẹ́ máa sọ pé ẹ̀yà ìwọ̀n àwọn èèyàn nítorí pé rédíò pírẹsẹ̀ntà táyìn jẹ́ yìí, ẹ̀yin ò sí pé láti lè ba ẹ̀sìn kan jẹ́ àbí láti lè ṣe kíní kan mọ́ bẹ́ẹ̀ náà. Àwọn tó gbé wá sí yẹn tó jẹ́ pé ẹni ẹlòmíì kan dùn ní ọkà jẹ́ wá sí ni ìwọ́wọ́ rẹ̀ ọ̀dà nítorí mí náà ni pé wá sí yẹn ò ní túmọ̀ wọn lè má ọba adékọ̀rọ̀ yàrá rẹ̀. Ṣé wọ́n dà wọ́n dé èèyàn gidi ni wọ́n parọ́ ni wọ́n sòdodo lábẹ́lẹ̀ lọ́ọ̀ ní sòdodo yẹn kọ́ dúró tán, kọ́ dúró tán ni wọ́n àfọ́ ìdílé táwọn blọ́gà bá gbá ọmú, wọ́n máa tún náà, wọ́n máa bá nǹkan jẹ́ ìsìn pé ìwọ dẹ́nìkan lẹ́bi kánìkan ṣàìdá. But ẹ̀yin máa bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àfọ́ ìdí ẹ̀, a sì láwọn èèyàn tí wọ́n fọ́ọ̀lù lẹ́gbẹ̀ẹ́ fàyín rẹ̀ táwọn ẹni àwọn aláàjì ti mọ̀ gbọ́dọ̀ yóò ṣe rí àwọn wọ́n fọgbọ́n sí Mr Wisdom, ìyàtọ̀ ti gbọ́, wọ́n já burúkú, wọ́n já gidi. Wọ́n ti mọ̀ pé tó ń bá òun ṣe mọ̀, wọ́n ṣe interview rẹ̀ ní kọ̀rọ̀ táwọn àwọn record ẹ̀ ọ̀tọ̀ ní tó sọ wáyé tí ò lè sọ̀rọ̀ yẹ kó dúró lórí ọ̀rọ̀ yẹn public. Ìwọ wá ń sọ fáwọn àgbẹ̀ àwọn kan bí ẹ̀ka jẹ́ wọ́n wà sí ìwà wọn ọ̀dà. Ìwọ jẹ́ nire, ìwọ tí ọ̀rọ̀ tí wọ́n interview rẹ̀ ní kọ̀rọ̀ tó ń takò ìtọ́sọ ní public. Ọ̀ ń sòdodo nígbà tó interview rẹ̀ lábẹ́lẹ̀, gbàgbà tó ní public ìtàkọ̀ ọ̀ lè sòdodo mọ́. Ayé jọba lẹ́mìí, ẹ need the crowd, ẹ need the followers. Sanaltaki yawm al-qiyamah, á pàdé ìjọba al-qiyamah. Ọlọ́run mọ́sá wà pẹ̀lú wa. Múnáfìkì tó ní agbára ní irú wọn. Àmọ́ kí ló yẹ tó máa ṣe bí ẹnìyàn gidi, tẹ́ máa ṣe bí àtẹ̀ ń wá píìsì bí ẹ tó ẹ kírísà tó yẹ bá gbé gẹ́tì mọ̀ pé múnáfìkì ni ọ̀tọ̀ wọ́n yín ta fìrẹ̀ lórí ọ̀rọ̀ mú ìdí nìyí lábẹ́lẹ̀, ọ̀tọ̀ ní tọ́sọ wọ́n fìdí òdodo múlẹ̀ pé àyẹ̀ yìí ò ṣe dáadáa pẹ̀lú ẹni yìí náà, but ní public ọ̀tọ̀ ní tọ́sọ. Ọ̀tọ̀ ní tọ́sọ wáyé tí wọ́n fi láti máa sọ pé àwọn kan jọ máa sí ìwọ gẹ́gẹ́ tó yẹ pé àbòsí tiẹ̀ gẹ́gẹ́ clear sí wa, báwo la fẹ́ trust ìwọ yìí mọ́? Ṣebí mùsùlùmí máa ń dúró lórí òdodo ni, ẹnìkan kò ní kọ́ bẹ̀sìn kan jẹ́ nàka òdodo ni, òdodo ni, but ẹ lè sòdodo yẹn. Àwọn bloggers náà ní dẹ́rù báyìí, àwọn bloggers náà ní dẹ́rù báyìí ẹ̀ tí wọ́n tẹ́ bá sòdodo ìlú torí pé àwọn onígbà wọ́n wàlá wàlá